Ẹ jẹ́ kí wọ́n kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí báyìí kú ìsinmi òní, ìsinmi aláyọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa. Mo kí nínú ilé, mo kí lẹ́ẹ̀dẹ́ yìí, ní gbogbo ibikíbi tí a ti ń gbọ́ wa. A kú àyájọ́ àjọ̀dún ọdún àjínde. Ó jíǹde rèé o, ó jíǹde, ó jíǹde rèé o, ó jíǹde. Jésù ti jíǹde. Hallelujah. So gbogbo ọmọlẹ́yìn Jésù Kristi ni wọ́n ń ṣàjọyọ̀ ààrẹ Said Aru Said, ẹ kú ọjọ́ mẹ́ta. Àyájọ́ ọjọ́ tí Jésù jíǹde. Àjíǹde máa wáyé nígbà tí àwẹ̀ Lẹ́ǹtì bá parí. Lẹ́ǹtì àbí Lenten, Lenten talk, Lenten program, Lenten period. Àwẹ̀ Lẹ́ǹtì bá parí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn mùsùlùmí òdodo máa ń ṣe ìtúnú àwẹ̀. Wọ́n bá ti parí àwẹ̀ wá láwọn ń ṣètúnú. Gbogbo ẹ̀ gbogbo àfihàn sọ́lọ́run lọ́rùn ni. Torí àti Kírísítẹ́nì àti mùsùlùmí lájọ sọdún àjínde, àti Kírísítẹ́nì àti mùsùlùmí lájọ ṣètúnú àwẹ̀. Kennedy lásìkò túnú àwẹ̀, ìjọba fún gbogbo alọ́lédé. Muslim àti Kírísítẹ́nì lọ́jọ́ jókòó lé. Lásìkò ọdún àjínde, ìjọba fún alọ́lédé, gbogbo àná làjọ wà ńlé. Ó túmọ̀ sí pé àjọ ń ṣe gbogbo ẹ̀ náà ni. Ọ̀rọ̀ ilé tí mo fẹ́ sọ lálẹ́ yìí, ẹ̀sìn Islam ló bá sọ, ló bá wí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn mùmíní àti mùmínà òdodo. À á sọ̀rọ̀ nípa ìjọba fẹ́ fòfin de hijab, bọ́kà àbí àti niqab. Kunduz mọ́gbà àti niqab. So bó ṣe wá rí òun, àwa wo kínìdí tá a fi ń lo àwọn ìbòrí wọ̀nyí. Hijab ni eléyìí tá a kàn máa wé mọ́ ojú àtọrùn. Àwọn kan wà tó jẹ́ pé gbogbo ojú báyìí, ibi báyìí nìkan lè máa rí, yóò bò ara débì. Àwọn kan wà tó jẹ́ pé bò ó kan lẹ́ni ẹ ní rọ́wọ́ àtẹsẹ̀, ojú díẹ̀ báyìí náà nìkan lè máa rí. So kí nìdí tá a fi ń lò ó? Kí láǹfààní tó ṣe? Wọ́n ní lára ìlànà ẹ̀sìn Islam ni. Àwọn kan ní rárá, pé kìí ṣe ìlànà, pé àṣà àwọn àṣàlú àwọn èèyàn kan ni. Ó jẹ́ ìlànà, kìí ṣe ìlànà. Ó jẹ́ àṣà, kìí ṣàṣà. Bàbá wò dáadáa, a rí i pé kò sí ní tó burú nínú hijab, àti pé láwọn ìlú kan, àti Christian àti Mùsùlùmí ni wọ́n máa ń lo hijab, ni wọ́n máa ń lo niqab, torí pé wọ́n nígbàgbọ́ pé obìnrin ò gbọ́dọ̀ sírí kalẹ̀. A máa sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan tó fà á tí wọ́n fi ń lò ó. Ṣé lóòótọ́, ṣé torí ẹ̀sìn ni? Àwa wá ní torí ẹ̀sìn bẹ́ńbẹ́, àwọn kan bẹ́ńbẹ́ tí ì ṣe torí ẹ̀sìn. Having said that, ìjọba fẹ́ fòfin dè é káwọn obìnrin ọmọ lò ó mọ́ ní public places. Kennedy tán fi fẹ́ fòfin dè é? Ìjọba wo ló fẹ́ fòfin dè é? Ẹ má màmá já ẹni tá à ń gbéyàwó bọ̀ á bá nìyí.
Tí ò gbọ́dọ̀ garùn. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ ní dààmú, ẹ bá mi pín program yẹn. Ẹ jẹ́ kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ òkú, kó dọ̀nà jíjìn, kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára, pàápàá jùlọ ẹ̀yin ti Facebook àbẹ́yìn ti YouTube. Àwọn èèyàn mi lórí Facebook ti ń wọlé dáadáa, mo sì trust wọn, wọ́n máa ń bá mi pín program mi. So now, àní dènà pẹnu, torí pé àní dúró dèèyàn púpọ̀. Ah, kí náà ní Facebook channel mi ṣe? Hmm? Ah. Ó black o. Kí ló dé? Ọyọ green. Ah, network ni. Joshua, wàá bá ń sún network yẹn síwájú dẹ̀. Wàá dákun rọra bá ń gbé ni kọ́mọ yọ, kọ́mọ shake. Happy Easter Sunday, sir. Happy Easter Sunday, ma. High chief, tẹ́ bá ti pè mí ní high chief, ẹ̀rín kan máa ń pa èmi ni. High chief Awíkọ́ńkọ́, high chief kẹ̀. Ó ti wà okay. Ẹ má bínú, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, bá mi pín program yẹn lórí YouTube, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò tó ránṣẹ́, ẹ jọ̀ọ́. The channel is not good, it will be good now. Ó ti dáa, ẹ káàbọ̀ padà. So ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń pín program yìí. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín ni, n tó ránṣẹ́. Wá àmọ́ ìtí ń fi máa ránṣẹ́. Ṣé mo tó bẹ́ẹ̀ ni? Mr. Olúfunṣọ́, pé ẹ tiẹ̀ máa ń kí mi káàbọ̀ pẹ̀lú sticker, ẹ ní mọ̀nira tọrọ ní kọ́bọ̀ níṣẹ́, ẹ ní mọ̀nira lágbára Ọlọ́run. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kọ́ yà gàn gbẹ̀dẹ̀ nírọ̀ kókò lágbàlá arọ́ ọmọ tún ará ọmọ dẹ̀ ní gbogbo ìgbà ní lágbára Ọlọ́run. I always appreciate you no matter the amount. The heart of giving is appreciated. I love you undilutedly. God bless you, sir. God bless you. Mo retí èèyàn bíi mélòó kankan wọlé sí ni o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi pé mo sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ ti wà ń bẹ̀ yìí, èèyàn ní o. Èèyàn ní o, ẹ̀ yìí ṣèrò o. Ṣùgbọ́n ká lè bá a sọ̀rọ̀ wa lẹ́ẹ̀kan náà la fi máa ń dúró de àwọn èèyàn kan kí wọ́n wọlé, kí wọ́n kún àwa tá a ti wà ń bẹ̀. God bless you. Kí wọ́n kún àwa tá a ti wà ń bẹ̀, ká lè bá a pọ̀ dáadáa. Well, àánú Olódùmarè ò ní fi gbogbo wa lẹ̀ o. Mr. Temi Adéwọlé Adeleke, God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Mi ní wáyé tì. God bless you, sir. Mẹ́ni ká góńgó, mẹ́ni ká góńgó, mẹ́ni ká ṣíóṣíó, ní ká ṣíó, àdé orí lọ́mọ mi jẹ́ fún mi. Mẹ́ni ká góńgó, àdé orí lọ́mọ mi jẹ́ fún mi. Kòlúwa mọ́ gbáyọ̀ mi lọ́wọ́ mi, mẹ́ni ká góńgó. So, God bless you, Mr. Olúfúnṣọ́, God bless you, sir. Mo kí gbogbo wa káàbọ̀. Àwọn èèyàn tó wà lórí YouTube, Yóò mọ pẹ́ wọn díẹ̀ kí wọ́n tó wọlé. Ó nídìí tó jẹ́ kó rí bẹ́ẹ̀, settings ni. So gbogbo ìgbà tí mo ti bẹ̀rẹ̀ lórí Facebook, ẹ̀yin ti máa rí àwọn tó wà lórí YouTube ṣẹ̀ṣẹ̀ máa wọlé díẹ̀díẹ̀ ni. So mo understand wọn dáadáa. God bless you, sir. Now, ẹ má jẹ́ àrìn jìnnà púpọ̀, ẹ má jẹ́ ká lo àmì fàágùn lọ títí. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, mi ò ní fẹ́ ká fi òdì keje ti gbọ́. Yóò wù mí ká fi etí inú gbọ́, ká sì fojú inú wò ó. Ẹ jẹ́ á jọ gbé yẹ̀wò sáàrin ara wa. A fẹ́ sọ̀rọ̀ nípa ìborí, ìborùn àti ìdàbora. Tẹ́ bá wò dáadáa, láyé àtijọ́, àwọn òbí wa kì í ṣe kí wọ́n má wé scarf ńgbà tí ẹ̀sìn ò tíì dé tàbí tí ẹ̀sìn ò tíì gbilẹ̀. Àwọn ìyá àwọn bàbá wa, wọn yìí sá, àwọn ìyá wa, wọn yìí sábà ṣe kí wọ́n má wé gèlè tàbí kí wọ́n já scarf mọ́rí, wọ́n á sá di nǹkan kan mórí wọn. So bákan náà ń làwọn bàbá wa táwọn bá ń àwọn náà yìí sábà sí orí ilẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà níwọ̀ntúnwọ̀nsì. Àwọn ìyá wa ń gbà wọn, kì í ṣe gbogbo ìgbà ni wọ́n máa ń kan nǹkan mọ́rí, ṣùgbọ́n àwọn tí ì sìn wọ́n ti sọ́dàṣà. Tá a bá ń sọ̀rọ̀ nípa àbòrùn, ó dáa lọ́pọ̀ gbà, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yìí ló ti tẹ àṣà tiwa rì. Láyé àtijọ́, àwọn obìnrin ń kórun, yálà kan fòwú ko, yálà kí wọ́n fi rọ́bà ko. Àwọn obìnrin ń dirun. N ta fi mọrun tí ń bẹ lórí obìnrin, òun náà nígbà tó bá ṣí sílẹ̀. Ìgbà tán máa ń dè é, tán máa ń da nǹkan bò nígbà tán bá ń wá jẹ, wọn á ní kí wọ́n má bàa já sí i. Àwọn irun dídì yìí máa ń gbé ẹwà àwọn obìnrin yọ láyé àtijọ́. Ẹ máa rí ilẹ̀ orí ẹlòmíì, irun dídì máa fit ẹlòmíì, kíkó máa fit ẹlòmíì ni wọ́n máa rí tí wọ́n fi béèrè pé ta ló ní dìrí rẹ, ta ló bọ́ dirí? Ọlọ́run fúnra lára rẹ̀ sá dirí fákùkọ. Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Àtọ̀run ló ti gbérun dídì tiẹ̀ wá sáyé. So ńgbà tí àṣà dé àbí ńgbà tí ẹ̀sìn dé, tá a tẹ́wọ́ gbẹ̀sìn, ńlá kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan dànù. Lo and behold, a sọ̀rọ̀ tó pọ̀, bó tiẹ̀ jẹ́ pé a máa máa brief ẹ̀, but mi ò ní ṣe kí n mọ́ ṣàlàyé ẹ̀ dáadáa. Àwọn orílẹ̀-èdè kan lágbàáyé, France, Germany, Belgium àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ti ban niqab ní public places. Reason tí wọ́n fi ban ẹ̀, wọ́n ní kò jẹ́ kí wọ́n mọ identity àwọn èèyàn kan. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn onísùmọ̀mí ń rí orí ọ̀fẹ́ yẹn lò. Ọkùnrin lè lo niqab tó bá ti fi nǹkan sáyà. Oríṣiríṣi nǹkan náà fi ń sọ ọyàn obìnrin nísìnyí tó fi máa dàbí natural one tí onísùmọ̀mí ó fi wọlé sínú ìlú ẹ̀ ní mọ̀. So ìdí nìyẹn tí o Prime Minister Italy tó fi sọ pé àwọn ban ẹ̀, wọ́n propose pé wọ́n máa ban ẹ̀. Mo á pé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìbéèrè ni o, ǹjọ́ yẹ ká ban ẹ̀ àbí ó yẹ ká ban ẹ̀? Màá sọ̀rọ̀ díẹ̀. Ká ní mi ò rí àwọn ìlú tí wọ́n ti ban ẹ̀. Orílẹ̀-èdè Saudi Arabia, ìgbà tá a sọ tí wọ́n bọ́n ṣe máa ń di nǹkan sórí yẹn àti bọ́n ṣe máa ń wọ jàlámíà. Ok, wọ́n interview a prominent figure ní Saudi Arabia wípé ìmúra rẹ̀, ìmúra Muslim ni. Ó wá ní, "Ah, ṣé Muslim ló máa ń múra báyìí?" Ó nítorí culturally báwọn ṣe múra tàwọn lélẹ̀ o, pé kì í ṣe ẹ̀sìn ló jẹ́ káwọn máa múra bẹ́ẹ̀. Àwọn ìwádìí kéékèèké tá a ṣe ń gbà kan jẹ́ kó yé wa pé kí ló dé táwọn Saudi Arabia fi ń da nǹkan bomú. Wọ́n nítorí pé wọ́n lásàlẹ̀, eruku ló pọ̀ lọ́dọ̀ wọn. Kí n mọ́ fàsìkò ṣòfò, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Giorgia Meloni tó jẹ́ Prime Minister Italy. Giorgia Meloni government proposes to ban burqa and niqab. Kí ni reason? On October 8, 2025, the ruling Brothers of Italy party, led by Prime Minister Giorgia Meloni, formally proposed legislation to ban the wearing of burqas and niqabs in all public places nationwide. The bill is framed as a measure against Islamic separatism and cultural separatism. Lílo niqab, lílo burqa, ṣé mo pronounce ẹ̀ dáadáa? Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ bà nǹkan ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Kudus, ṣé mo pè dáadáa? Kudus, ah, kí ló lọ sí ìtàṣí òun? Mo fẹ́ béèrè nǹkan ni. So ṣé mo pè dáadáa, burqa àti niqab? Niqab yẹn kan jí mi lójú oorun, mo máa pronounce ẹ̀ dáadáa. So now, the bill is framed as measure against Islamic separatism and cultural separatism. Kò jẹ́ kán dákan mọ̀ yàtọ̀. Aimed at curbing the use of garments that obscure the face, which they argue hinders integration and violates Italian safety standards. Kò fún aláǹfààní láti dá táyé mọ̀ nínú Kẹ́hìndé, èèyàn tó dáa mọ̀ àtẹni tí ò dáa. Wọ́n bá ti lo kinní, mo rí fídíò, ah, oh my God, mo rí fídíò tí security ti dáhùn tó sọ pé àwọn obìnrin tó fẹ́ wọlé sí Italy, kí wọ́n sí tó wà lójú wọn tàbí kán padà síbi tán ti bọ̀. Ìsídàkẹ́ sí tó wà lójú yín tàbí kẹ́ padà. Tẹ́ bá wo dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ àwà bias. Àwọn kan wà tá a máa ń pè ní SU ní school, a máa ń pè wọ́n ní Suẹ̀gbẹ́ Union, torí pé àgbàsódì ní gbogbo nǹkan wọn. Wọ́n lè lo scarf nínú kíláàsì, kò sí nǹkan tí wọn ò lè ṣe. Ṣùgbọ́n ti Islam ló pọ̀ jù. Inú Islam ńlá ti rí kọ́pà tó yarí ń pé ẹ òun lè wọ ṣòkòtò, ṣòkòtò ọ̀bẹ sí àwọn ọmọ wọn introduce skirt o. Nínú Islam ni wọ́n ti yarí, lọ́mọ kan ti yarí ní University of Agriculture, UNAB, lábẹ́òkúta, tán ní kó síjú ẹ̀ nínú exam, àbó fẹ́ bóyá fẹ́ register fún nǹkan kan ṣá nígbà yẹn, gbogbo àná la gbọ́ tó lòun ò lè ṣí, tán ní ọmọ lọ létí ò bá ti lè ṣí, pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ lẹ̀kọ́. Ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ kó kẹ́kọ̀ọ́, ẹni bá fẹ́ ṣẹ̀sìn kó ṣẹ̀sìn. Lóòótọ́, wherever tẹ̀yàn bá wà, èèyàn lè jẹ́ kán ó lè ní ìdánimọ̀ kí wọ́n fi mọ̀ wípé olùfọkànsìn tòótọ́ leléyìí. Àgbàsóde orílẹ̀-èdè Nàìjíríà ìní máa ń pèèyàn sákìyèsí ń pé ṣé Nàìjíríà nìkan la ti ń ṣẹ̀sìn ni? Tí Christian ọba package tiwọn, wọ́n package ẹ̀ lá package jù. Àwọn sọ pé ìyàwó kan ọkọ kan lọ́lọ́run sọ pé káwọn ọmọ fẹ́. Ìmọ̀ bíi tọ́lọ́run ti pè wọ́n jókòó, tọ́lọ́run ti ń sọ fún wọn pé ìyàwó kan ọkọ kan ni. Marriage is by interest. Ẹ fẹ́ fẹ́ ìyàwó kan tó wù ọ́ lọ́kàn ni, ìwọ tó fẹ́ fẹ́ jù bẹ́ẹ̀ lọ lágbára ẹ̀ ni. Tó bá rí àwọn tó jẹ́ ọkọ kan ìyàwó kan tí wọ́n fẹ́ra wọn pẹ̀lú ìfẹ́, tí wọ́n ìfẹ́ bára wọn lò tán, gba kádàrá pẹ̀lú ara wọn tán, ń tọ́jú ara wọn, ìyàwó kan ó wù ọ̀fẹ́. Tó bá rí ibi tí obìnrin kan ti ń fúnyàn ní wàhálà tẹ́mi èèyàn fẹ́ bọ́, ìyàwó kan ó sú ọ, ó ronú kejì. Tó bá rí ibi tán ti fẹ́ ìyàwó tó pọ̀, tán ti ń kọ́ ọmọ lùpọ̀ bọ́, tẹ́ ẹ̀ mọ́mọ́ táyé yàtọ̀ sọmọ Kẹ́hìndé, ìyàwó púpọ̀ wù ọ́. Tó bá rí ilé ibi tí wọ́n ti ń nara wọn lójoojúmọ́ tó jẹ́ pé òní ẹjọ́ ọ̀la sọ ni, ìyàwó púpọ̀ ó sú ọ. All is about interest, maturity, understanding àti bí kálukú wá ṣe lè manage sí. Ọ̀rọ̀ orí ìyàwó fífẹ́, ọkọ níní kọ́ là ń lọ. Ọ̀rọ̀ niqab, burqa àti hijab ńlá fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Nípínlẹ̀ Ọ̀ṣun láyé ìgbà kan, Tàbí kí láyé jò ní ayé ìgbà kan, gómìnà Arẹ́gbẹ́ṣọlá, Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, ó introduce hijab ní public schools. Nonsense, misplaced priority. Kéèyàn kàn jálá katakítí ẹ̀sìn, kó dìdí governor wà tí ó sì tì kọ́ mọ́ rí, kó fi làákàyè sẹ́yìn, kó jẹ́ pé hijab nìkan ni ó introduce. Gbogbo nǹkan tárẹ́gbẹ́ ṣe ń gbà náà ń pèlè Ọ̀ṣun lódìlódì ni. Òun lọ́jà gbọ́ salary rí àgbọ̀rí láyé wa. Bí ṣe ń wọlé lọ́tún ní ń wọlé lọ́sì. Gbogbo uniform school, ó dá gbogbo ẹ̀ papọ̀, kò lójú. Ẹ mọ ọmọ St David yàtọ̀ sọmọ Asarudeen. Bọ́n bá fi uniform dáràn lọ́tún, wọ́n lọ mọ́ ọmọ school òsì. Ń bọ́ ẹ pé the same uniform ni. Njọ́ tó kọ́kọ́ sòfin pé kán máa wọ̀ jáàbù lọ sí, kán máa lò jáàbù lọ sí school, lélẹ́gùn gbé aṣọ eégún wá sí school, òun Ṣàngó gbáṣọ Ṣàngó wá sí school. Gbogbo uniform tán lò ní gbogbo churches pátápátá ń ló pé sí Baptist High School ní Ìwó lọ́dún náà lọ́hùn. Ká tó pè sákìyèsí pé Mr Man, bọ́ bá fẹ́ ṣe léyìí pé kán máa lò jáàbù dandan, jẹ́ kán máa lọ sí Muslim school. Kò sẹ́ni tó lè sọ fún mi pé ní Ansarudeen wọ́n máa allow fellowship Christian níbẹ̀, tàbí ní Nawaru Islam, tàbí ní Nasfat. Kò sí bó ṣe lè le tó kán wá sọ pé òkè ẹ̀yin Christian, àyè kan nìyí, ẹ̀kọ́ bíi tẹ́tí mọ̀ sí fellowship yín sí, kò lè wáyé. Wọ́n ti nígbàgbọ́ pé anybody tó bá wá sí iléèwé bí o, mùsùlùmí ni. So now, lórí ọ̀rọ̀ eléyìí, èmi rò wípé kò yẹ kórílẹ̀-èdè kan kó fún ẹni tó bá lo ìbòjú ní visa. Tán bá fẹ́ gba passport, tán fẹ́ ṣe scanning, tí wọ́n fẹ́ ṣe capturing, ṣé bọ́n ṣe ń lò náà lélẹ́yìí? Wọ́n dẹ́ aláwọ̀ wọn pápápá. Ẹ jẹ́ kí n sáré quote tí mo fẹ́ quote kí n lè tètè lọ. So, which they argue hinders integration and violates Italian safety standard. Key details of the proposal. The ban. The proposal prohibits wearing garments that cover the face, specifically burqa and niqab, in public areas, including shops, schools, and offices. Ọmọ yín tí ń lo niqab nílé, tó ń lò ní school, tó bá dalẹ̀ ó ń ṣí kúrò, ó ń solóṣò. Bọ́yẹ̀ mọ̀ kí n sọ fún yín ni o. Ó ń lò dáadáa nílé perfectly. Tẹ́ bá wà lọ sí school ní during the day, ó ń lò ó, ṣùgbọ́n tó bá dalẹ̀, ó ń bọ̀jù sẹ́gbẹ́ kan, ẹ̀ ní dá mọ̀mọ́ ń pò ní. Tàwa la wá ń tàn. SU tí ń já sí káàfù mọ́tí, tí ò lo earring, tí ò lo chain, tó bá dalẹ̀, ó ń solóṣò o. Mo ní kí n sọ fún yín ni o, aṣọ tí yọ wọ̀, ẹ ní mọ̀ pé ò ní mọ́. Who are we deceiving? N tó yẹ yé mi lórí ti Nàìjíríà ò ní pé mostly a máa ń lo nǹkan to advantage. Ẹlòmíì ò lówó láti máa raṣọ fún obìnrin, pàápàá jùlọ àwọn àfáà tí wọ́n ń kọ́ ẹlẹ́hàá jọ. Ẹ̀já bára wa sòótọ́ ọ̀rọ̀, majority wọn ò lówó láti fóbìnrin kó máa fi ṣerun gbogbo ìgbà, because ẹni tí ń borí kò ní láti ṣẹ̀ṣẹ̀ lọ náwó ṣerun, kò kú sẹ́ni tí ó rí. Ẹlòmíì ń lo burqa, ẹlòmíì ń lo niqab, ẹyọ kan ni yóò ti sá, yóò ti funfun. Sorry to use that language, but reality àwọ̀ sọ. Kì í ṣe láti wá bú ẹnìkankan tàbí láti wá tàbùkù ẹ̀sìn kankan, bọ̀ láti bára wa sòótọ́ ọ̀rọ̀. Tá bá sọ pé ẹ̀sìn ní ẹ̀sìn ní ẹ̀sìn ní ẹ̀sìn ní ẹ̀sìn ní, majority àwọn Muslim náà ni ò kì í lò kankan bẹ̀. Ọmọ mùsùlùmí ni, kò lò kankan bẹ̀, ṣùgbọ́n gba ẹ̀sìn yẹn débi pé ó mú ẹ̀sìn yẹn débi pé ó package ẹ̀sìn yẹn débi pé ó nígbàgbọ́ nú ẹ̀sìn yẹn débi pé ó ń practice ẹ̀sìn yẹn débi pé kò sì ṣèṣekúṣe, kò rìnrìn kùnrin, kò sọ̀sọ́kùsọ, kì í sí lo hijab. Wákàtí 5 ẹ̀ ọ̀tẹ̀tì rí.
Náà fi máa ń pe àwọn kan ní aborímọ́bòwà. Èèyàn ọ̀dà ẹ lójò lọ́pá sí òjò sin ẹwà rẹ̀ ìdànù ni. Inú ni wà wà, inú lẹ̀sìn wà. Ń ṣe nítorí dáadáa dàborí. Do you now know the reason tí wọ́n fi ń da ìjáàbù borí gangan yàtọ̀ sẹ́sìn? Mọ̀ ń bọ̀. So wọ́n ti ní kí wọ́n má lò mọ́ ní ṣọ́ọ̀bù. Mo fẹ́ rajà lọ́wọ́ ẹ̀mí ìdẹ́n tí mo fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ mọ̀, mo lè mọ́ patronize ẹ̀ ń tèmi o. Ah, mo fẹ́ rajà lọ́wọ́ ẹ̀mí ìrójú ẹ̀, mo lè mọ́ patronize ẹ̀. Wọ́n ní ká má lò ní school, ká má lò ní offices. Penalties, ẹ̀ mọ̀ iye tán mọ̀ gbà lọ́wọ́ wọn ẹ̀ ń bá wọ̀ ọ́. Ó bẹ̀rẹ̀ láti £300 sí £3,000 ẹni tó bá violate ẹ̀. Okay, broader scope: the bill, often termed a move against religious radicalization, also include stricter transparency rules for the foreign funding of mosque and religious organizations not formally recognized by the state. Can you imagine that? Ṣé ẹ rí akatakítí ẹ̀sìn tó wà ní Nàìjíríà lónìí? Ẹ̀ Boko Haram ní kinní kan, ISWAP ní nǹkan nǹkan oríṣiríṣi. Gbogbo àwọn tí wó tó ló ń kó àwọn ọlọ́pàá kan jọ àbí nǹkan nǹkan, torí pé àwọn outsider wọ́n ń forúkọ Islam fund agitation wọn ni. Italy ní kí ẹ̀sìn kankan mọ́ finance project kankan. Kò sẹ́ni tí ń ṣe fẹ́fọ̀fẹ́ nìkan torí anything. Saudi Arabia, wọ́n fún Islamic organization àbí nǹkan nǹkan, wọ́n fún wọ́n dá Muslim bank sílẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn, nonsense upon nonsense ni. Ṣùgbọ́n àwọn Islamic bank kan wà ní Nàìjíríà tó ní meaning. Yes, àwọn religious bank kan wà tó jẹ́ pé ó ní meaning, religious organization kan wà tó ní meaning. Gbogbo ẹ̀kọ́ àwọn tó ní sùnmọ̀mí yẹn ńlọ́fẹ́ rubbish gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ religious organization ni wọ́n ní part tó ń ṣe ní life àwọn èèyàn, tí wọ́n ń take care ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn kan base lórí àwọn arúgbó, àwọn kan base lórí àwọn ọmọdé, àwọn kan base lórí àwọn obìnrin. Àǹfààní tí ẹ̀sìn ṣe fún wa ọ̀pọ̀. Àgbàsódì ibẹ̀ nìkan ni ká correct ara wa. So, additional measure, mayor, the legislation seeks to address cultural crimes, including stiffer penalties for forced marriages and bans on virginity testing. Contents and controversy. Existing law. Italy already has a 1975 anti-terrorism law that prohibited covering the face in public. Láti 1975 wọ́n ti ṣòfin yẹn. Ẹnìkan kan ò gbọ́dọ̀ bójú ẹ̀ ní gbangba àta. But the new proposal aims to specifically target Islamic full face veils. Political justification. Supporters, including MP Sarah Kelani and Justice Undersecretary Andrea Di Maso, argue that erasing a woman's face is a humiliation and that the measure is necessary to combat fundamentalist practices and opaque financing opposition. So now, tí wọ́n ń gbìyànjú àti sọ́ńbẹ̀ yẹn ni pé láti máa bójú obìnrin gan, ká má rí ẹni tí ń bẹ ń bẹ̀, ó tako òfin, ó tako ẹ̀tọ́ ọmọnìyàn. Gbogbo àwọn tí wọ́n ń bojú yìí, ẹja kọ́kọ́ béèrè wípé ṣé gbogbo wọn ló dùn mọ́ nínú, àbí wọ́n fi tìpátìkùkù mọ́ wọn kan, àbí wọ́n kàn ń pa fáwọn kan? Whatever tẹ́dá bá fẹ́ ṣe láyé, ẹ jẹ́ kó tinú ọkàn ẹ̀dá wá. Do you know, àwọn kan ìṣe Muslim, wọ́n yan niqab láàyò. One, wọn ò fẹ́ wàhálà sociality, wọn ò fẹ́ kéèyàn dá wọn mọ̀, wọn ò fẹ́ associate pẹ̀lú ẹnìkankan, wọ́n á choose ẹ̀. Àwọn míì rẹwà, wọn ò fẹ́ disturbances, kọkùnrin mọ̀ pé wọ́n lọ pé wọ́n bọ̀, wọ́n á lò ó ńgbà tó wá sátìmẹ́ntì mẹ́nu ẹ̀kú, because anybody tó bá ti wà nù kínní yẹn, a máa ń respect ẹ̀, a kì í bá wọn sọ̀rọ̀.
Ẹlẹ́hà ni, ẹlẹ́hà ni, ẹ mọ́ àáfàá wà nítòsí o, ó dẹ̀ lè mọ̀ tí ì lọ́kọ. My question sí àwọn àáfàá tí máa ń mọ ẹni tó ń lo niqab tí ò tí ì marry, bó ni wọ́n ṣe ń rojú ẹni tí wọ́n fẹ́ fẹ́, àbí ṣé ò matter? Sáwọn náà kàn máa choose pé gbogbo ẹni tí bá ti ń borí báyìí ni mo like o. Sọ́wọ́ advisable fóbìnrin tí ò tí ì marry, àbí ìgbà tóbìnrin bá marry ló yẹ kó máa lo niqab, kó máa lo burqa? Ìjáàbù necessary, ìjáàbù ó wà minimal, obìnrin lè lo jáàbù. Pàpà síbẹ̀síbẹ̀ náà, ẹ má jẹ́ á condemn nǹkan tó bá jẹ́ mẹ́sìn ẹlẹ́sìn, because to the best of my understanding, èmi ò rí pó necessary. It doesn't change anything. Obìnrin torí pé òun lo niqab, torí pé òun lo hijab, irun tí ma lórí, bóyá ni ó fi fọrun, bóyá ni ó fi fọṣẹ fọ́ irun tẹ́ ẹ̀ bá dì tí wọn ò la òpó ẹ̀, ẹ̀ lè rí ilẹ̀ rẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn kì í ṣe àṣà Yorùbá. Kóbìnrin ọmọ dirun, kó máa change ẹ̀, kó dì lónìí, kó kó lọ́la, kó fa attachment sí ń gbà míì. Ẹlòmíì ò like attachment. Mo rọ́ ọmọbìnrin kan tó jẹ́ wípé kì í lo attachment, tí ó bá kó yóò dì í, ó dẹ̀ fit ẹ̀ ju nǹkan mìíràn lọ. Mo ní eléyìí wà natural. So now, ẹ já wo kílẹ̀ sí sọ́npa rẹ̀, because èmi wádìí kílẹ̀ sí sọ nípa hijab, niqab àti burqa. In Islam, women wear the hijab, burqa or niqab primarily as an act of obedience to God, Allah, and to uphold modesty as instructed in the Quran. Now, first answer, an act of obedience to God. Kò sọ́lọ́run tó bẹ́ẹ̀ nìyẹn kan sọ o. Ń pé káwọn èèyàn kan máa lo nìkọ́ọ̀bù àbí nǹkan kan, kò sọ́lọ́run tó bẹ́ẹ̀ nìyẹn kan sọ. Ẹjá pé nílànà ẹ̀sìn, òpó ẹ̀sìn ń tá a là kalẹ̀ pé ẹ ń bá fẹ́ ṣẹ̀sìn yìí o, ntọ́ gbọ́dọ̀ máa ṣe leléyìí, tí ò gbọ́dọ̀ ṣe leléyìí. Ń pàpà síbẹ̀síbẹ̀ náà, bó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo mùsùlùmí ní ìbá máa lò ó. Lo and behold, can I tell you the truth? Percentage tó ń lo niqab nílẹ̀ Nàìjíríà tó jẹ́ mùsùlùmí, àbí ká sọ pé ilẹ̀ Yorùbá, wọn ò tó 30% mùsùlùmí o. Ó kọ́ la fi ń dá mùsùlùmí mi mọ̀. Wákàtí 5 la fi ń dá mùsùlùmí mi mọ̀. Bó bá ti tásìkò òrùn, yóò gbé àgẹ́ wherever tán bá wà, kán wà nídìí ọjà, wọ́n ti lẹ́ni tán fi ń kírun. Àwọn tó bá wà nítòsí mọ́sálásí, kò sí ní tẹ́lẹ̀ fi dè wọ́n, kò sọ́jà tẹ́ fẹ́ rà lọ wọn de, wọ́n á dé mosque, wọ́n lọ kírun o. Wọ́n á tọrọ àyẹn jọ torí Ọlọ́run, ẹ jẹ́ n sáré kírun, mi ìfẹ́ jẹ̀run. Ẹ̀sìn nìyẹn. Ńgbà tán bá ń lọ náà, máa mú borùn dání báwọn gbọ́dọ̀ ṣeré sílẹ̀, ìyẹn normal. Ọlọ́run tó bá fún yàn lẹ́wà, ó fún ọ ní ẹwà, ṣùgbọ́n wá kọ́fà beauty yẹn, ò ń sọ fún ọpọ, ò ń sọ fọlọ́run pọ́lọ́run ò mọṣẹ́ nìyẹn. Kọ́lọ́run perfect tó, ìwọ lọ fẹ́ bá Ọlọ́run perfect yẹ. And do you know, àwọn míì yan niqab láàyò torí pé wọ́n ugly, wọn ò fine. So instead tẹ́ fi máa discriminate wọn tàbí tẹ́ fi máa fi wọ́n ṣe ẹ̀yẹ́ nǹkan kan, wọn á kúkú wá lo niqab. Ìwọ̀nba tó o bá rí ń bì, ó lè fi mọ̀ bóyá èèyàn fà àbí ọ̀fà yìí. Kò sẹ́ni tó lè rí bí lásán tí ó sọ pé, "Ah, she is beautiful." So oríṣiríṣi reason làwọn èèyàn fi ń lò ó. Ẹ já lọ síbi ti Islam. Bí wọ́n ní bí Al-Quran ṣe là kalẹ̀ nìyẹn. Now, these garments are intended to signify piety, dignity and personal conviction, Serving as a form of protection and a way to focus on worship rather than physical beauty in public spaces. Can you see? Wọ́n fẹ́ jẹ́ kí àwọn èèyàn ó rí ẹwà wọn, oore tọ́lọ́hun, iṣẹ́ tọ́lọ́hun parí sí wọn lára, wọ́n fẹ́ jẹ́ kí wọ́n rí. Àáfàá mi ò déédéé háyàwó ẹ̀, ìbẹ̀rù kí wọ́n má gbà mọ́ lọ́wọ́ ni. Kì í ṣe pé torí ẹ̀sìn náà ló le tó bẹ́ẹ̀, wọ́n interpret gbogbo ẹ̀ lọ́sọ́dọ̀ ẹ̀sìn ni. Ìmúra ìlú àwọn èèyàn kan ni. So, physical beauty in public places, key reasons and interpretation, religious obedience. Many Muslim women wear these garments to comply with Quranic instructions for both men and women to maintain modesty and for women to cover their bodies in the presence of non-mahram men, men that are not related to. That is, káwọn ọkùnrin tí wọ́n ṣe mùsùlùmí kí wọ́n má bàa rí wọn. Àwọn ọkùnrin tó wá jẹ́ mùsùlùmí, bò làwọn ṣe rí wọn? Ẹ tí dáhùn question kan o. Ṣé gbà tán bá fẹ́, tán bá lọlé ọkọ ná tó ń lò ni, àbí kán tó lọ, àwọn tó ń lò kán tó lọlé ọkọ ńkọ́, bó ní ó ṣe rọ́kọ fẹ́? Àbọ́kùnrin tí ó fẹ́ wọn náà kò ní ìdí kó wò bóyá fine àbọ̀n fine, ń beauty àbọ̀n beauty, àbí wọ́n máa ń lọ sí ojú fúnra wọn ń kọ̀rọ̀ bì kan? Aláàjì ń lè sí ojú gbangba o. Ẹ jáde ìbẹ̀rù kí ẹ kan tanná sí mi lójú kí ẹ bá fẹ́ mọ̀ bóyá mo rẹwà bí ń rẹwà. Sán máa ń sí ojú fún wọn kọ̀rọ̀, àbí bí ìgbà tí wọ́n fẹ́ ra sandin ni, tó jẹ́ pé tó bá ti ra golo sandin ni, tó bá ti bánú ẹ̀ náà lọ́sàn lọ́ra ní, tó bá ti bánú ẹ̀ náà ní tẹ́tẹ́ tó jẹ, ìbáàjẹja kéékèèké mẹ́ta, ìbáàjẹ́ ńlá ńlá méjì, ìbáàjẹ́ tíntìntín mẹ́rin tí wọ́n ra sí pọ́lọ́rú pọ́lọ́rú sára ara wọn, kálukọ́ gba kámú náà ni, ntọ́ bá bánú ẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé bọ́n ṣe ń fẹ́ra wọn nìyẹn? So tó bá jẹ́ pé ńgbà tán bá fẹ́ra wọn tán ni, sódùn mọ́ obìnrin yìí nínú, sódùn mọ́ ọkùnrin yìí nínú. Wọ́n máa ń borí kan tán máa ń pè ní ìpàdé di súnà. Ìgbà tá a gbé Ìbàdàn ni mo rí, iwájú ilé wa náà ti ṣe níjòkòdó lọ́dún náà lọ́hùn-ún. Mo ń sọ̀rọ̀ 1983 or 1984. Tí màmá ìyàwó bá fẹ́, tó bá fẹ́ rí, yóò gbójú wíńdò lọ, yóò wá pè. Tó bá ti pè, ìyàwó ṣe pé, "Ìyá mi, mò ń gbóhùn rẹ o, ìpàdé di súnà ọ̀dọ́rún." Àwọn ò lè ríra mọ́ o. Ó tún di táwọn bá ń pàdé lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ gbẹ̀ǹdà àlùkìyámọ̀. N tí mo rí lára ìyàwó yẹn ni pé almost odidi ọ̀sẹ̀ kan ló fi ń sunkún nulẹ̀. Ilé tí ò ní fence ni, ilé face me and face you làwa ń gbé l'opposite wọn. Face me and face you náà ń gbé ń bẹ̀. Àwọn àfáà méjì, tẹ̀gbọ́n tàbúrò náà jọ ń gbé. Wọ́n ní ìkan ní wing kan, ìkan ní wing kan. Ìkan nu wọn lọ́wọ́ fẹ́ yàwó. Níbi pálọ̀ ni yàrá ìyàwó wà. Táwọn gbẹ́kùn ìyàwó nulẹ̀, iwájú táwọn àti àmọ́ ń ṣẹ́gùn sí ń bẹ̀. Táwọn gbẹ́kùn ìyàwó nulẹ̀ pé à ìyàwó tán gbéṣẹ́ kò fẹ́ fi family ẹ̀ lẹ̀ ni, àti torí pé wọ́n há ni. Máàmí ní ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé fún mi pé ó dàbí ẹni pé wọ́n sọ fún un pé wọ́n tí wọ́n ó ṣe fún lélẹ̀ o. Wọ́n kàn débẹ̀ náà sọ pé ìyàwó súnà ni ọ́ o, ló ń pé súnà kínni. At the end of the day, ó padà sá lọ ni o. Ó padà sá lọ ni o. Níjọ́ tí ó sì sá lọ, ńgbà tí ó sá lọ, ó kúkú sọ̀rọ̀ òfura fún mọ́mì mi. Wọ́n gbà mọ́mì mi ni à tó bá ti dọ̀la kọ́ wá ń barun yìí, ó ti bojú, máa ń bojú. Kò sẹ́ni ọmọ ìgbà tó sá lọ, kò kẹ́rù kankan, kò mú nǹkan kan lọ. Now, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tí ń bẹ ńlẹ̀ Ìbàdàn náà jáde lọ́dún tó lọ, tán lọ sọ́dọ̀ àwọn bloggers. Ìyàfà fáwọn sínú ilé, ọkàn háyà wọn kabẹ̀ ni, kò fáwọn lóúnjẹ. Bó láti mewúrẹ́ so mọ́lẹ̀ tá à ní fún léèrè. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin mùsùlùmí o.
Kò sẹ́ni tó lè change ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí láàrin wa, because àti Christian àti Mùsùlùmí, ó ti di bárakú fún wa. O lè sọ fún ìyàwó mi kó má lọ chọ́ọ̀chì, ìmí sí lọ. Wọn ò dé ṣọ́ọ̀ṣì Sunday o, bí kí n pọn gímọ́gí. Kò sẹ́ni tó lè wàásù fẹ́mi látàyè ìdọ̀rùn. Kó o tó sọ pé o fẹ́ wàásù, máa sọ pé stop ẹ̀, don't preach for me. Kò sí ní tó fẹ́ preach fún mi tí mọ̀. Máa lọ church, máa gbọ́ wàásù. Èmi gangan lè wàásù fún pastor. Kò sí wàásù tẹ́ ẹ fẹ́ ṣe fún mi. Ní tí mo máa enjoy nínú wàásù ni stories. Táwọn Muslim bá ń tán bá ń ṣe wàásì, you will love it. Reality, wọ́n á máa mú story oríṣiríṣi wá, wọ́n á máa enjoy ẹ̀. Stories kéw ìtumọ̀, wọ́n á máa enjoy ẹ̀. At the end of the day, does it change anything about us? So wá papọ̀ àbọ̀ yà wá nípa, ó yà wá nípa ni, kò so wá papọ̀ o. N tí mo kórìíra jù ni pé ọmọ Christian ò gbọ́dọ̀ fẹ́ Muslim, Muslim ò nígbà kọ́ ọmọ wọn fẹ́ Christian, tàbí kí Christian fẹ́ ọmọ wọn. Wọn lè tó wá fẹ́ fọ́mọ àwọn kọ́ mọ̀ pé òun ó di Muslim. Ẹ̀dùn sáà ń bọ́ lọ́n kéré òjọ́ ni, àbí káyé wọ́n lè bá a da kí lọ́kàn Ọlọ́run pẹ̀lú ẹ̀sìn tá à ń sìn. Ọlọ́run ràn wá lọ́wọ́. Protection: the veil is often interpreted as protective barrier from unwanted attention or harassment. So mo ti sọ eléyìí lẹ́ẹ̀kan. Expression of identity: wearing these items is a visible expression of Muslim faith and identity, fostering a connection to Islamic values, piety and focus. Ẹ̀yin grammarian, piety, ṣé pt náà ni àbí piety àbí piety and focus. The niqab is sometimes worn by women desiring to follow a more conservative interpretation of modesty, helping them to focus on their faith and inner devotion, according to this Medium post. Yes, àwọn mominat kan gbà á, wọ́n ń lò ó torí àwọn gangan nífẹ̀ẹ́ púpọ̀. Àwọn gangan náà ò fẹ́ stress ọmọ aráyé, wọn ò fẹ́ wàhálà àwọn èèyàn, wọ́n fẹ́ máa lọ mẹ̀lọmẹ̀lọ, wọ́n fẹ́ kéèyàn kankan dá wọn mọ̀ débi tẹ́ tọ́ka wọn lọ́la. Wọ́n ń jọ́sìn dáadáa, wọ́n níwọ̀ ọmọlúàbí, wọ́n ní bọ́n ṣe ń para wọn mọ́ kí wọ́n má dún yẹ̀yẹ́. Ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn tí ń react ní school yẹn, tó bá jèmi lọ̀gá iléèwé, máa lé wọn kó ní school pàápàá ni. Tó bá jèmi ni mo wà ní camp corper, máa lé wọn kó ní camp pàápàá ni, because ẹnìkan ò lè máa tófin ṣe. A lè máa torí ẹrú sòfin, ká máa torí ọmọ yìí dànù. Eléyìí tó láwọn ò kí ń lo, tó láwọn gbọ́dọ̀ lo, àwọn ò kí ń lo ṣòkòtò nínú Islam kan bó ń ṣe yẹ̀rì. Ṣé tí Christian náà bá dé lọ́la tó ní three quarter ni àwọn máa ń rán church àwọn, ṣé gọ́ọ̀mẹ̀ntì máa change ẹ̀ sí? Differences and covering. Hijab typically covers the hair, neck and shoulders. Hijab nìyẹn, hijab yìí kọjá bíi, leaving the face visible. Ẹ rojú ẹni tó lo hijab, ibi báyìí ló máa round, yóò dẹ̀ bó gbogbo àyàdé bí báyìí. Ìgbà míì náà, tẹ́ńtọ́ lẹ́bùn àsìnẹ́ńtọ́ lẹ́bùn ọyàn tó bá wò ó, ẹ padà wo bẹ̀ náà. Ọkùnrin mi ò padà wò ó náà, kódà kan fi bojú jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀bùn Ọlọ́run ni, kò ṣeé dáwọ́ bò ó, dàbí oyún níní ni. Yorùbá sì lójú ìrìnà aṣọ kọ́ mọ́ pa ojú ìra rẹwà kọ́ mọ́ kí. Obìnrin tó bá ti wà nílé ọkọ ní ọmọ bó ṣe fẹ́ manage life ẹ̀. Àwọn èèyàn admire wọ́n, admire títí tó fi darúgbó ni. Kódà bí èèyàn lóyún nú wọn admire ẹ̀ rírí àbí tán admire olóyún tán tó dúró kó bímọ. Okay, niqab, a veil that covers the face, Leaving the area around the eyes clear. That is, ear nìkan ló máa clear mbẹ̀. Burqa covers the entire body and face, often with a mesh screen over the eyes. Àwọn eléyìí yóò tún lògùn mọ́. Ẹ ní rí nǹkan kan ṣe bójú àwọn kan ṣe ẹ̀sìn jáde, ẹ ní rí nǹkan kan lọ́dọ̀ tàwọn. Interpretations of what constitutes mandatory covering many among Islamic scholars and culture, with some emphasizing the hijab and others advocating for the niqab or burqa, based on various hadith traditions of the Prophet Muhammad. Àwọn èèyàn kan bèsè lórí hadith ni, hadith sọ báyìí, hadith sọ báyìí, hadith sọ báyìí, bàbá ńlá rọ́dẹ̀ ni. Gbogbo àwọn tó kọ hadith yẹn, wọ́n kàn ń foríṣiríṣi nǹkan sí ni. Gbogbo ẹ̀ láti manipulate, gbogbo ẹ̀ láti kó èèyàn nígbèkùn, láti fi hàn sí gbèkùn ọkàn ni. Gbogbo àwọn tó ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lákàntí kó àwọn èèyàn sí gbèkùn ọkàn, láti isolate many people. There won't be freedom. Èèyàn tó ń lo niqab, kí ló fẹ́ invent? Èèyàn tó ń lo niqab, bó ló sì fẹ́ lo talent ẹ̀ tó bá lẹ́bùn? Ṣé player tó fẹ́ play yóò lo niqab àbí yóò lo burqa láti gbá table tennis, àbí láti gbá badminton, àbí láti swim, àbí láti gbá bọ́ọ̀, àbí láti gbá volleyball, àbí láti act, láti ṣe movie? Gbogbo àwọn nǹkan máa ń restrict èèyàn ni to certain level, kò ní jẹ́ kó o lè nàyẹ́, kó o lè napá dáadáa. Anybody tó bá ti gbẹ̀sìn sórí jù, ẹ má bínú o, anybody, ìbá jẹ́ Christian, ìbá jẹ́ Muslim, tí ìṣẹ̀ntọ́lọ́ ti kẹ́ fún rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wà limited to life because they are controlling by book. Ìwé sọ báyìí, ìwé mímọ́ sọ báyìí, Alukuran sọ báyìí, Bíbélì sọ báyìí, Bíbélì sọ báyìí. Ẹ̀sìn mi ò fààyè gbà á, kì í jẹ́ kó kò lójú kan. Ọ̀yá, ẹ já wá wo outside religion, kí nìdí tí wọ́n fi ń lo niqab? While hijab, niqab and burqa are deeply rooted in Islamic religious practice, many women choose to wear them for reasons beyond religion obligation. These reasons often encompass cultural tradition, personal preference, political expression, and social comfort. Political expression. Ẹlòmíì bí lè pé tán bá ti mọ̀ pé Muslim lòun, òun ti win ní Muslim community. Sọdọ̀ iṣẹ́ pẹ́pẹ́pẹ́ lókun tó ń ṣe ní Christian community. Nítorí wọ́n sọ fún bẹ́ẹ̀ ni wípé òun ìṣẹ́ tó gbẹ́sìn lérí o, òun ìṣẹ́ tí ò nígbàgbọ́ nínú ẹ̀sìn kejì o, ẹ̀já àjọkọ́ ọmọ lùpọ̀ bọ́. Like I said earlier, àwọn kan choose láti máa lò ó torí ẹ̀sìn kọ́, ó wù wọ́n, tàbí láti bu àṣírí àwọn nǹkan kan. Ẹni tó ti solóso láìmọye ìgbà, tó ti gbéjà káàkiri, òun gangan ni ọmọ sọ fọkọ tó fẹ́ fẹ́, "Ah, mo like niqab o, mi ò lè má lò ó, mo like ẹ̀ gan o." Meanwhile, kò fẹ́ jẹ́ káwọn oníbàárà rẹ̀ ó padà rí ni, torí tán bá ti rí iṣẹ́ ọjà ńgbà tẹ́ ẹ̀ bá dẹ̀ ti rí bó lẹ́sìn mẹ́tí ń bẹ́nu àgọ̀ tó bá ráwọn customer ẹ̀ gan ni wọ́n pé, "Ah, njọ́ tèmi àti kíní ìjọ mú nǹkan lẹ̀," tàbá àwọn ọ̀rẹ́ ẹ̀ tán jọ so lósórí kí wọ́n bá recognize ẹ̀. Tán bá recognize ẹ̀, wọ́n sọ fẹ́ ń tọ́ fẹ́ lé pé, "Ah, ọ̀dọ́ yín ni kíní ìpadà já mọ́. Ah, àwọn yẹn gbìyànjú o. Ah, àjọṣe gbòòrò díẹ̀ o, Ọlọ́run gbọ́, àjọṣe gbòòrò díẹ̀." Mo máa ń sọ fáwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá padà lọ fẹ́ ní church, ẹni tó ti ṣètà tán ni o. Ọkùnrin tó rí fẹ́ ní church níjọ́ jẹ̀tẹ́, ẹni tó ti nálé ayé ẹ̀ tán gbòòrò ni. Àwọn àìsàn lọ gba Jésù, ó wá ń wo àwọn ìwà kan nínú church, ló wá sọ pé, "Ah, broda lágbájá wà, broda lágbájá wà kẹrin, Brother lágbájá, in fact, wọn ní gbéraga, wọn ti nu chair, wọn ti gbálẹ̀, wọn ń ṣètọ́jú ilé Ọlọ́run. No, ó ti ṣe tí ó ṣe tán. Ìwọ máa wá rí lọ́wọ́ sọ pé irú èèyàn bẹ́ẹ̀ ni oníwà tútù pẹ̀lẹ́ bí àdàbà lọ fẹ́. Ọ wà délé ẹ̀tàn, ilé òní nísanmi. Ìwọ náà irú obìnrin bẹ́ẹ̀, ohun ẹ̀ ló dẹ̀ dunnú ẹgbẹ́ akọrin yìí wọ́n pé ah, n bá lọ fi lè ṣe ìyàwó, ń gbọ́ bá fẹ́ tán ní ọ̀wọ́ ọmọ tì ó ti sẹ́yún sẹ́yún, ó ti yọlé ọmọ ẹgbẹ́ kan. Wọ́n dẹ̀ lọ pray lọ́dọ̀ dádì, wọ́n níyàwó rẹ ni. Ìṣẹ̀lẹ̀ ilé kan ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí mo ti sọ rí, tó ṣẹlẹ̀ lágbègbè Ifọ̀, ìpínlẹ̀ Ògùn. Lady yẹn ti sẹ́yún bíi nǹkan míì, ó wá dẹ́ sí ọ̀sán gangan, ń lọ church dáadáa. New pastor, àbí ṣé ká sọ pé baby pastor tí wọ́n ẹ̀sẹ̀ ń build ní church, wọ́n fẹ́ ordain as pastor, wọ́n fẹ́ gbé lọ sí another branch tòró gùdù gan. Wọ́n wá ní kó tó lọ, ó gbọ́dọ̀ fẹ́yàwó. Senior pastor wá fẹ́ ṣègbéyàwó fún kó tó lọ. Òní ò sì rí ìyàwó yìí. Ńgbà tí ó rí ló bá jẹ́ sister ló pick. Daddy, ẹ bá ń pray sí èmi àti Sister Alice. Ń bá pray sí lọ́lọ́run fọwọ́ sí. Òun náà dẹ̀dẹ̀nu kọ́, lóun lálàá pé ìwọ lọ́lọ́run yàn fún mi o. Sister yẹn wò báyìí pé ṣé ẹ serious ṣá? Ọlọ́run ó yàn èmi fẹ́yìn, Ọlọ́run lè yàn mí fún yìí o. Máa yẹn rò pé ó ń gbéraga ni. Àwọn Ọlọ́run ò lè rí ìrìkúri náà, Ọlọ́run ò lè yàn mí fún yín náà. Àsọmọ tí ń sọ. Máa yẹn bá lọ bá pásítọ̀, ó lọ bá senior pastor pé mo ti speak Sister Alice o, n tán sọ ọ̀tọ̀ ni o, wọ́n lọ́lọ́run ò lè yàn mí fáwọn o, bóyá kẹ́yìn náà bá wọn sọ̀rọ̀. Inú pásítọ̀ bá ní kó pè wá. Ó bá dọ̀dọ̀, ó ní à, Sister Alice, ṣe ti ní àfẹ́sọ́nà ní? Ó lóun ní bọ́ pásítọ̀ kìíní sọ pé àwọn fẹ́ fẹ́ yín. Ó ní wọ́n sọ bẹ́ẹ̀. Ó lóun ò gbà ní. Àwọn ní à, no, tó bá jẹ́ yẹn ní ó serious. Ó lóun ò sọ pé ó serious, wọ́n náà sọ pé òun lọ́lọ́run yàn. Oníbò lọ́lọ́run ṣe máa yàn fún wa. Senior pastor náà ló ń pray pẹ́yìn lọ́lọ́run yàn fún lóòótọ́. Lọ́ba ní ṣé daddy mọ nǹkan tó ń sọ pé ó ń rò pé bóyá ẹni tó ní ìpè ní nìyà ó, àwọn ò mọ̀ pé kò sí yàtọ̀ ẹ̀rí nǹkan. So ẹ wá rí nǹkan kan yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ yìí. Pásítọ̀ yẹn lòun rí nǹkan kan. À jẹ́ pé tó bá jẹ́ pé ẹ fẹ́ oríire fún pásítọ̀ yìí, ẹni sọ pé kán fẹ́ òun o, because ohun tó ń wáyé o, òun ò lè bímọ mọ́ o. Kí ló dé tó fi lè bímọ mọ́? Ah, ó lóun ti sẹ́yìn tó the extent pé wọ́n ti yọ lé ọmọ kúrò. Ẹsẹ̀ wàá fẹ́ kán lọ́mọ láyé ni tẹ́ bá ní kó wọ́n fẹ́. Àti pásítọ̀ kékeré àti pásítọ̀ àgbàjẹbẹtẹ gbọ́mọ lé wọn lọ́wọ́, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ fọ́dà náà. Ògbélé tún pa ká sọ o. Ọlọ́run bá mi ń gbọ́. Àti small pastor àti big pastor, wọ́n tún lọ praise, wọ́n sọ pé woman yìí náà ni. Àdìtú ń bẹ́ẹ̀ o. Àdìtú tí ń bẹ́ẹ̀ ni wípé ṣé wọn ò gbélé ọmọ ẹ̀ kúrò earlier? Wọ́n parọ́ fún un pé wọ́n gbé kúrò ni, because ó padà bímọ o. Ó bímọ mẹ́ta àbí mẹ́rin fẹ́ nìyẹn padà o. Because tá a bá pè níṣẹ́ ìyanu, ẹ má bínú o, àwa tá a jẹ́ Christian o, èmi ò gbà pé iṣẹ́ ìyanu ni. N tí mo gbà ni pé mistake kan lè wà ń bẹ̀. Dókítà yẹn lè sọ fún un pé àwọn ti gbélé ọmọ ẹ̀ kúrò kó má bàa ṣẹ́yún mi mọ́. Tọrọ padà bímọ o. Béèyàn bá dẹ̀ nílé ọmọ, kò lè bímọ. Ságbára kan lọ́wọ́ àrì ní o ilé ọmọ sínú ẹ̀ ni ẹ̀já yà kó ń bẹ̀ o. So now, cultural and regional traditions, cultural identity. In many regions, particularly in South Asia and Southeast Asia, wearing a veil or head covering is a deeply entrenched cultural practice that predates or exists alongside religion adherence. Àṣà tiwọn ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìgbà tẹ́sìn dé tí wọ́n nílànà ẹ̀sìn náà ni ó wá ṣe wẹ́kú ló ṣe wẹ́kú àti ró tẹsẹ̀ bọ́kọ̀ nkọ̀sọ̀. Ó ṣe wẹ́kú bíi mẹ́ẹ̀lì òde òmu, mẹ́ẹ̀lì kẹfà, ó parí sílé olóyè ẹ̀kẹfà. Ó wọnú ara wọn, ó bára wọn dọ́gba. Torí pé tó ti jẹ́ àṣà wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ iná tó ń sọ pé ẹ̀sìn tó ń ibi afẹ́ gbòbì sí ó ti lálẹ́ wù ń bẹ̀. Ó yàtọ̀ sí àwọn tí kì í ṣe àṣà wọn tí wọ́n kàn ní ok bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀ o, àwọn kan máa adapt sí. Kò yé àwọn èèyàn kan. Modesty tradition. It is viewed as an extension of traditional modesty in various societies where dressing fully is seen as culturally respectful regardless of specific religion interpretation. Ọ̀pọ̀lọpọ̀ rí ní rèé wípé n tá bá àbí baálẹ̀ fẹ́ràn ọbẹ̀ ẹ̀gúsí, yóò ṣe wá di tí ọmọ gbogbo aráàlú jẹ. Obìnrin tẹ́mi bá fẹ́ fẹ́ kò yẹ kí ó tún wu ọkùnrin mi mọ́ o. Nǹkan bá máa admire tọkàn mi ò ní balẹ̀, táyà mi ọmọ já pé ó ti jáde o, bóyá ó ti lọ ọ̀dọ̀ ọkùnrin o, ẹ jẹ́ ń daṣọ bò lójú kán mọ̀ rojú ẹ̀ kán mọ̀ dàmọ̀. Ìyẹn wà nù tí àwọn kan fi ń lo niqab. Social and personal reasons, privacy and anonymity. Àwọn láì tó like privacy, wọn fẹ́ jẹ́ kẹ́nìyàn kún stress wọn. Some women view the niqab as a way to maintain privacy, protecting themselves from unwanted attention and allowing them to be judged by their character and intelligence rather than their looks. Ẹ má fòbùrẹ́wà mú mi lájẹ́ náà fi ṣe. Ẹ má fojú mi judge. Do not judge book by its cover, by cover. Ẹ má fìrí tẹ́ rí mi lóde, ẹ má fi dá mi lẹ́jọ́. Ìwà mi ní kẹ́ ẹ jẹ́ kó dá mi lẹ́jọ́. Àwọn kan ń lò torí privacy, kò bá ẹ̀sìn lọ rárá. Wọn àti ẹ̀ka sí pé bóyá lànà ẹ̀sìn kankan ni àwọn kan yàn ni. Ẹni tó rẹwà ó lè yàn láàyò, ẹni tó burẹ́wà lè yàn láàyò. Because society tá a wà ò fair, kò fair. Ẹni tí Ọlọ́run dá tó rẹwà kò mọ̀ wípé ẹni tí ò rẹwà Ọlọ́run náà ló dá. Kò wá mọ̀ wípé òun rí ojú rere àtàánú Ọlọ́run gbani, kò mọ̀ pé àwọn tí ò rẹwà yẹn pé àwọn náà ṣẹ́ lọ́hùn. Gbogbo abára wa bá a ṣe wà ní, kò sẹ́ni tó lè tún rẹ̀ dá láàrin wa. Ẹni tí ò wá rẹwà yẹn, image àwọn òbí ẹ̀ ni. That is number one. And secondly, ẹni tí ò rẹwà tó burẹ́wà, nǹkan kan lè ṣẹlẹ̀ tí ó mú burẹ́wà, bóyá nínú oyún àbí ńgbà tán bí kalẹ̀. Ntí ọ̀dà lọ́dọ̀ ẹ̀dá láti fi bú ẹ̀dá òun ní èébú ara. Ká ní society wa fair tí ò sí èébú ara, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní máa ṣàṣìṣe tán ṣe. Èébú ara ló jẹ́ Michael Jackson lọ sí surgery. Dúdú dúdú torí pé dúdú èèyàn black America ni, black kìnìún kan ni, òun fẹ́ dàbí funfun, ó fẹ́ bá àwọn funfun dọ́gba. Kò mọ̀ pé béèyàn bóra jù bẹ́ẹ̀ lọ, béèyàn lu ọṣẹ jù bẹ́ẹ̀ lọ, béèyàn lu cream jù bẹ́ẹ̀ lọ, béèyàn ṣe surgery jù bẹ́ẹ̀ lọ, dúdú will always be dúdú. Toró ti wà nínú ìtàn pé black America ni ọ́. Wọ́n lè treat ẹ bí white American. So managing social interactions. For some, it is a way to avoid uncomfortable social interactions with strangers or to feel safer in public spaces. Ẹ ń bá ti lo niqab tó lo burqa, kò sẹ́ni tí máa approach wọn rárá. Ọmọ bóyá ìyàwó lé ni, bóyá kìí ṣe ìyàwó lé o, tí ẹ̀mẹ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan o lè ever sọ pé you look beautiful. Yóò béèrè lọ́wọ́ ẹ pé, "How do you know I look beautiful?" Because tán bá ti da kinní yẹn bora, o lè rí shape ara wọn kankan tó fi máa admire wọn. So jẹ́ káwọn èèyàn kan save ní public. Ẹni tó jókòó ẹ̀ jẹ́jẹ́, ò ní lè lọ bá a. So with that, èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ò condemn niqab.
Àti burqa àtẹ̀yíkéyìí, ṣùgbọ́n gbà tí mo lè condemn ẹ̀ ní schools. Mi ò ní lè gbarú ẹ̀ láàyè lọ́sípítù láti gbẹ̀bí fún ìyàwó mi. N ó rojú ẹni tó fẹ́ gbẹ̀bí o. Bí nǹkan bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ń rí ẹni tó gbẹ̀bí fún, because lọ́dọ̀ mi ṣe ní ó dàbí ẹni pé àwọn èèyàn kan lọ́ràn wá kó wá lo nǹkan kan fún. Àníbi tó bá dìde, hospital wà lọ́rìn tòsí wa tó jẹ́ pé tọkùnrin lọ́tọ̀, tóbìnrin lọ́tọ̀. Nonsense. Torí pọ́n jẹ́ Muslim, obìnrin ò lè attend sọkùnrin, ọkùnrin ò lè attend sóbìnrin. Nonsense. Torí pọ́kọ jẹ́ dókítà, ìyàwó jẹ́ dókítà, ló fi rọrùn fún ọ. Obìnrin mi ọmọ ọ̀rọ̀ bí ọ̀sọ̀ pọ́kùnrin ò gbọ́dọ̀ fọwọ́ kan. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Freedom from beauty standards. Mo ní point. Freedom from beauty standards. The covering can be a deliberate rejection of societal pressures to meet a specific, often impossible standard of beauty. Tóbìnrin mi ò bá rẹwà, ó lè yan niqab láàyò. Ẹ ní dàmọ̀. Confidence boost. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ní low esteem, low self esteem. Wọn kì í lè cope, wọn kì í lè cope pẹ̀lú others. Inferiority complex ń yọ wọ́n lẹ́nu. So tán bá ti lo niqab, tán lo burqa, kò sẹ́ni tí ó dá wọn mọ̀. So some women report feeling more confident, strong and empowered when they cover, as it allows them to be free to be themselves without needing societal approval. Bọ́yọ̀ encourage wọn o, encourage wọn o, accept wọn o, accept wọn o, ẹ ọ like wọn o, like wọn o, kọ̀ọ̀kan wọn. Simplicity and practicality. It can be a practical choice, eliminating the need to style hair. Ẹ̀rí pé mo sọ lẹ́ẹ̀kan, or worry about grooming before leaving the house. Kí nìyẹn túmọ̀ sí? Obìnrin tí ò fẹ́ náwó lórí irun ṣíṣe tàbí ọkọ tó yahun, tó jẹ́ pé ìjọ mẹ́jọ mẹ́jọ làwọn obìnrin máa ń change irun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa la ṣàyọjú ràn kinní kan Brazilian hair, kinní kan Italian hair, kinní kan Germany, kinní kan rubbish. Ńlẹ̀ káàárọ̀ òjíire pẹ̀lú ntọ́lọ́wọ́ bá mi dá wa mọ́, kò sóbìnrin tí ó ná ọkọ ẹ̀ lówó rẹpẹtẹ. Ìyá onídìrí ní ọba ọ̀la, wọ́n máa ń pè kan ní bíbá, wọ́n lè di márùn lé ọ lórí tó máa fáìn márùn péré bójú bá ń kán ọ. Tán bá là sí 16, tán bá kó, wọ́n lè pẹnu ẹ̀ pọ̀, wọ́n lè kó sẹ́yìn, wọ́n lè kó sẹ́gbẹ́ kan, wọ́n lè tẹ kọ́ńgọ́ síwájú. Gbogbo ẹ̀ ní máa ń rẹwà lórí wọn. Bí wọ́n di làmọ́lẹ̀ fún wọn, bí wọ́n di korobá, bí wọ́n di ìpàkọ́ ẹlẹ́dẹ̀, bí wọ́n di kọjú sọ́kọ, bí wọ́n di ṣùkú, ó máa ń rẹwà lórí àwọn obìnrin wa. Ọ̀kánjúà ni o, àmọ̀ yọjú ràn ni o. Brazilian hair, obìnrin tí ò ní business lọ́wọ́ tí ń lọ ń ro lorun ₦150,000, business ẹ̀ ò tí ì boom, ó ń lorun ₦350,000, kò níṣẹ́ kọ̀ lábọ̀, torí pọ́kàn déètì ọmọ yahoo kan pápá pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ló sì di ẹni tó ń lorun 350. Kò jẹ́ ń kánú o, ebi ń pa o. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ọ̀kánjúà ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la yọjú ràn ṣe. Ìgbéyàwó tá à ń ṣe lónìí, ọ̀kánjúà ni o. Táwọn mùsùlùmí da dé level kan, tán bá náà so yìgì, traditional wedding ni, because nínú yìgì wọ́n sanwó orí, wọ́n kẹ́rù lọ́lé ìyàwó. Traditional wedding ni. Ìyàtọ̀ ọbẹ̀ ní Quran.
Ìyàtọ̀ bẹ̀ nípa àwọn aláàfáà ló máa jókòó ṣe traditional wedding ni. Nonsense ni tàwa Christian. Ẹ ń lọ sí registry, nonsense ni láti ilẹ̀ tó ìdókè òkun, kò ń ṣe culture wa. Obìnrin ò lọ sí registry torí nǹkan méjì, torí property nìkan náà ni. Tó bá kú, kẹ́nìkan kan mọ́ bá wọn dù ú bí ẹni pé wọ́n ti ń ro kúrò, bí ẹni pé wọ́n fẹ́ kó tètè kú. Kò sí lórí property, torí property nìkan ni, àbí torí kọ́ mọ́ bá fẹ́yàwó mi. Àìmọye ń tó lọ registry tó níyàwó rẹpẹtẹ ń ta. Ẹ sọ bí tóyìnbó ti ń ṣe wedding tán ti ń pa màálù, wasting of money. Ẹ ṣe wedding tán, àtìyàwó àtọkọ bẹ̀rẹ̀ ibi láàrin oṣù kan, oṣù 2, ìyàwó kẹrù yọkọ̀ yóò tún lọ. There is something we call pre-wedding, during wedding and after wedding. Nínú mẹ́tẹ̀ẹ̀ta, after wedding ló burú jù. Pre-wedding ni preparation. Ẹ mọ̀ sáré sókè, sáré sódò, kí làwọn èèyàn jẹ, kí làwọn èèyàn mú, olórin wo lápè, ta ni ọ̀sán alága dúró, ta ni ọ̀sán alága jókòó, ta lágbé decoration fún, hall wo la lò, venue wo la ti fẹ́ ṣe. Pre-wedding nìyẹn. Àwọn èèyàn máa máa help ẹ, wọ́n jọ lọ bá ẹ máṣọ ni, wọ́n bá ẹ, wọ́n gbogbo tẹ́ fẹ́ ṣe, wọ́n bá ẹ prepare ẹ lọ́jọ́ wedding. Àtàlejò tẹ́ pé àtẹlẹ́yìí tẹ́ pé yọ wá. After wedding yóò kù wá àtìyàwó ẹ̀ nìkan. Ẹ̀sẹ̀ fẹ́ practice yàtọ̀ sásìkò yìí tó jẹ́ pé káti ẹ̀ tó fẹ́ra wálé láti jọ ń gbé, láti jọ ń sùn, láti jọ ń jí. Ntọ́ yẹ ká bójẹ lálẹ́ ọjọ́ wedding àti bójẹ láìmọye ìgbà. Ìyàwó gan-an torí bó ti sẹ́yìn bí ẹ̀mí lo gan lọ́jà consider rẹ̀ pé ká padà fẹ́ yìí sì kò wù wá mọ́. N ti padà ń fàjànú láàrin ọkọ àtìyàwó. Wọ́n ti súra wọn already kan tó mọ́jọ́ ìgbéyàwó, kó tó ṣẹ̀ṣẹ̀ propose sí, "Will you marry me?" Mo ráwọn kan tán ṣe bẹ́ẹ̀ ni ǹgẹ̀ ìyàwó ń sọ pé ní girlfriend sọ pé kó kúnlẹ̀, kí n kúnlẹ̀ torí pé mo fẹ́ béèrè pé sọ fẹ́ fẹ́ mi, èmi ò lè kúnlẹ̀ o. So now, gbogbo pé à ń lọ sí church, rubbish. Bẹ́ẹ̀ ni mo sọ, rubbish. Reception, rubbish. Owó pọ̀ lọ́wọ́ ẹlòmíì, ò lówó lọ́wọ́, ó tẹ̀lé owó yẹn jọ ni o, yóò dẹ̀ blow ẹ̀ tán fún wedding. Kò níṣẹ́ lọ́wọ́, ìyàwó ò níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ ọkọ ò tí ì stand, iṣẹ́ ìyàwó ò tí ì stand. Wọ́n ti wá náwó sí wedding tán, ọkà ti gbélé ayé wọn lẹ́yìn ọ̀rẹ́ yìí. Obìnrin ò dẹ̀ ní obìnrin ò lé ní sùúrù tó some length. Kí ni ìgbéyàwó lọ́dọ̀ mi? Ìgbéyàwó tí mo lè báyàn ṣe láyé. Kò yẹ ká máa ṣègbéyàwó gan, yẹ ká máa fọmọ dọ́rẹ̀ẹ́ ni. Reality ni. Ṣé wedding náà ń ṣe nu Bíbélì o? Kò fẹ́ fẹ́yàwó, wọ́n ní kó bá wọn dẹran fọ́dún 3, wọ́n ní kó bá wọn dẹran fọ́dún 2. Wọ́n máa fún wọn náà lẹ́ran, wọ́n fún wọn lákọ, wọ́n fún wọn lábo tí wọn náà máa sin o. Jẹ́ káwa náà máa dẹran ká máa fẹ́yàwó. Owó wedding ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ young guy kan ṣe wedding nísìn. Owó ìyàwó ni. Tán bá kọ list ìyàwó fún ọ láwọn ibì kan nísìn, ọ sá lọ o, ọ sá lọ, fọ́ gbogbo ẹ̀ lójú. So wedding to me, nonsense ni to some length. Kí ni wedding? Òun náà ni engagement. Ní tá à ń pè lẹ́ engagement lónìí ní traditional wedding wa. Ká lọ lé àwọn òbí ìyàwó, gbogbo nǹkan kọ́ lẹ̀ fún ẹrù ìyàwó ká fún wọn, ká kẹ́bí lọ, ká kára lọ, ká dọ̀bálẹ̀ fẹ́ níbẹ̀, ká dẹ̀ parí gbogbo nǹkan tá a fẹ́ ṣe sí vicinity ibẹ̀ yẹn náà, venue ibẹ̀ yẹn náà, káwọn èèyàn jẹun kán lọ, kán mú kán lọ. Àlọ́gbà hall fẹ̀ǹfẹ̀, àpèlérè nǹkan nǹkan kan máa kọrin. Àwọn olówó lọ́lọ́run dá yẹn fún o, gbogbo wa kọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń struggle láti ṣe, nonsense ni o, àìnírònú lé ayé yín ni o. Àwọn olówó lọ́lọ́run dá eléyìí fún, tán ti jẹ, tán ti yó tán, tó yẹ pé tán bá ṣe wedding, wọn lè feel ẹ̀, wọ́n bá ṣe fọ́mọ, wọn lè feel ẹ̀. Wọ́n bíi Dangote, Mike Adenuga, Ọ̀tẹ́dọ́lá, àwọn governors, àwọn senators, Àwọn tán lówó, businessmen, business women tán ti lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, not somebody like us. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko we never ṣiṣẹ́ tewó jọ kí n dẹ̀ fi dáná fáwọn èèyàn just like that, kàn jẹun, kàn mu, kàn dẹ̀ lọ bẹ́ẹ̀, kí mi wá bọ́ sórí ìrònú, kí n máa yí káàkiri. I will never do it. Látìgbà tí mo ti wà ní ọ̀dọ́ ni mo ti máa ń sọ wípé wasting of money ní wedding. Ọlọ́run dáríjì mi o. May we always say the reality. Tí Yorùbá bá kúrò lórí culture yẹn, a máa ní ìsinmi díẹ̀, ìgbésí ayé wa máa dá sí i, àwọn obìnrin máa máa gbélé ọkọ because you won't overspend kó tó di pọ́n délé. N táwọn ọkùnrin ò mọ̀ lélẹ̀ o. Ó rọrùn láti sáwó jọ kó o fi ṣe wedding. Owó tó ṣàjọ tó o fi ṣe wedding, wàá ṣẹ̀ṣẹ̀ wá padà tó ń bẹ̀rẹ̀ afresh ni o, tíyàwó bá ti dé o. Apart from àwọn èèyàn kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n ní business, wọ́n lọ ṣe wedding, business wọ́n ń lọ sí kankan sign lásán ni ńlọ́jẹ mọ́ ó pay. But wọ́n tó jẹ́ pé you are your business like myself, ó wá lọ sí honeymoon ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, gbogbo customer ti lọ tán, brother. What of birthday and burial? God bless you. Ṣe rí birthday nígbà míì, àwọn éèjì kan wà significant, kò wá pọn dandan ká sí elaborately. Do you know the reason why I did my 50th birthday? Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn olólùfẹ́ mi. I appreciate them and I appreciate God. Tó bá jẹ́ pé mi Àkàndọ̀rọ̀ Awíkonko ni mo fẹ́ ná gbogbo owó tí mo fẹ́ fi ṣe birthday, sincerely, I will not do it o. I swear to Almighty God, because I am an economist by birth. Sẹ́ẹ̀rí kí n tẹ́lẹ̀ nǹkan jọ, kí n tẹ́lẹ̀ owó jọ, 10,000, 5,000, 20,000, kí n ro papọ̀, kí n wá blow ẹ̀ dànù lẹ́ẹ̀kan náà, I will never do it. The only thing, the only language that I love is investment. Ntí màá tó máa ń crack brain tèmi nìyẹn. If I have ₦1 million, what can I invest it in tí ó tún fún mi lówó padà? I will say the reality. Gbọ̀gbà mo fẹ́ ṣe birthday, àwọn èèyàn lọ́tún lọ́sì wọ́n support mi. Mo fẹ́ lè sọ pé gbogbo tí mo fi ṣe birthday, 30% ló jáde látọ̀dọ̀ mi. Yà, mo lè pay sacrifice yẹn torí mo ti fẹ́ change birthday, mo ti fẹ́ change ẹ̀ kí mi ò ṣe mọ́. Ṣùgbọ́n gbẹ nìkan fún mi màálù kan, tẹ́nìkan sanwó màálù kejì, mo ní wẹ́ẹ́ birthday ti ṣẹlẹ̀ o. Tí wọ́n fún mi mọ́tò ahead birthday, ẹ̀hẹ́n, mo ti ṣe birthday náà o. Táwọn èèyàn dẹ̀ ń fún mi lówó 100, 200, nǹkan nǹkan, mo ti ṣe birthday. Eléyìí tí mo wá kórìíra jù ń bẹ̀ ní burial. Kọ́lọ́ ń jẹ́ kí mọ̀mí ó dàgbà kó dògbó o. Ẹ má jẹ́ ń sọ nǹkan kan for now, but I hate burial. Why? Kò ní túmọ̀ mọ́. Ìyá tẹ fẹ́ ṣe burial ẹ̀, bàbá tẹ fẹ́ ṣe burial ẹ̀, sọ jẹun kó tó kú, sórí ìtọ́jú ọmọ kó tó kú. Gbogbo ẹ̀yin ọmọ tẹ fẹ́ pàtẹ àríyá, tẹ fẹ́ mọ kẹ́gbẹ́ wá, tẹ fẹ́ mọ pelére yìí, tẹ fẹ́ mọ má sọ yìí, ṣe é yọjú sí ìyá yín gbà tó wà láyé? Ṣe wá ń wò lé? Ṣe ń lọ́ ń wò ó? Ṣe ń fún lówó oúnjẹ sórówó yín lásìkò tó yẹ kó rí? Ọwọ́ akú tán, ẹ bẹ̀rẹ̀ sí ní pelére, ẹ bẹ̀rẹ̀ sí ní pẹgbẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní so màálù lọ rẹpẹtẹ. Nonsense ni o. Culturally, I don't like it because medicine after death mo rí sí òkú ò rí nǹkan kan tá à ń ṣe mọ́, kò nítumọ̀. Mi ò ríbi tí òyìnbó ti kú tí wọ́n pàtẹ àríyá tán, ta tent lọ báyìí tán, wá bẹ̀rẹ̀ sí ní pa màálù tán, wá ń fúnra wọn lóúnjẹ. Ẹ sọ bí tẹ́ ẹ ti rí, ẹ sọ country tẹ́ ẹ ti rí fún mi. Ẹ sọ bí tóyìnbó ti ń ṣe wedding tán ti ń pa màálù tán ti ń so oríṣiríṣi oúnjẹ. Bóyá bíi 10 out of 100 tó bá wà ibi tán ti ń pèrò rẹpẹtẹ Tó yẹ pé nídìílé ìyàwó wọn ò kérò wá, nídìílé àna wọn ò kérò wá, ìyá ìyàwó yóò kérò wá, bàbá ọkọ, bàbá ìyàwó, ìyá ọkọ wọn ò kérò wá lọ́tọ̀ọ̀tọ̀. Òyìnbó kì í ṣe bẹ́ẹ̀ o. Church wedding, ọ̀dọ̀ àwọn òyìnbó la ti kọ́ o. Òyìnbó yìí dẹ̀ sí traditional wedding tiwa. Saudi Arabia ò ní so yìgì kan tún gbọ̀nà kóòtù lọ. Lórí eléyìí, I'm sorry sir, you don't have a point on that. Lọ́dọ̀ tí sẹ́wọ̀n pé èrò tí ń yàtọ̀, ọgbọ́n inú yín tí ń yàtọ̀, ọgbọ́n yín lè ju tọ̀dọ̀ mi lọ, òye yín lè ju tọ̀dọ̀ mi lọ. Bẹ́ẹ̀ mi ṣe rí lèmi ṣe ń sọ. You don't tell me I don't have point. Point tọ̀dọ̀ yín lè yàtọ̀ sí tọ̀dọ̀ mi. Tọ̀dọ̀ tèmi lèmi ń sọ, bẹ́ẹ̀ mi ṣe rí lèmi ń sọ yẹn. You don't tell me I don't have point. You go and do it the way you wanted to do it, the way you like. That is how I love it. Different culture. Kí ni culture ti Yorùbá? Kí ni culture ti Yorùbá? Tẹ́ bá ní different culture ni, kí ni culture ti Yorùbá? Ṣé culture ti Yorùbá ni ká ṣe engagement lánàá, ká gbọ̀nà registry lọ lónìí, ká tún lọ church, ká tó wá padà sí reception? Ṣé culture wa nìyẹn? Ẹlòmíì ò lówó lọ́wọ́, yáwó gown ni o. Ẹlòmíì ò lówó lọ́wọ́, yáwó suit ni. Ẹlòmíì lọ rent suit ni. Ẹlòmíì lọ rent gown ni. Why stressing yourself? Ní ntọ́jẹ́ pàṣẹ òfin kan, ó ti settle gbogbo nǹkan tá à ń bá káàkiri, tá a tẹ fìlà gidi, tá a kàgbádá sọ́rùn gidi nísìnyí. Ó ní ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó kó máa pẹ́lẹ́ ọkọ. Kennedy, ọrùn ọkùnrin ní gbogbo wàhálà yẹn wà. Láwọn ibì kan, ìwọ ló pa màálù tí wọ́n ṣe ilé yín, ìwọ ló fi màálù ránṣẹ́ sílé ìyàwó, sídìílé ìyàwó, tí wọ́n fi sóúnjẹ tán máa gbé bọ̀ fúnra wọn láti ṣẹ́tù àwọn ará ilé wọn. Ìwọ ló ra aṣọ tiẹ̀, ìwọ ló ra aṣọ ìyàwó, ó tún ra aṣọ ìyá ìyàwó ń bòmí gan, ó tún ra aṣọ bàbá ọkọ, bàbá ìyàwó ń bòmí. Ọkùnrin ní ọmọ bó ṣe fẹ́ gba hall. What nonsense is that? Lára tí ń bú ọkùnrin nìyẹn, lára tí ń ba ayé ọ̀pọ̀ ọkùnrin jẹ́ nìyẹn, lára tí ọ̀jẹ̀ kọkùnrin mi ò lákòjọ nìyẹn. Àwọn obìnrin yẹn ó padà tó ń lọ náà ni ńgbà táwọn ò bá kájú lù mọ́. Ìwọ ló struggle, oúnjẹ wo lẹ́sẹ̀, gbogbo àwọn èèyàn gbọ́dọ̀, àwọn àlejò gbọ́dọ̀ má jẹun kí wọ́n tó lọ, wọn gbọ́dọ̀ bínú lọ. Ìwọ ló pe léré, ìyàwó ò ní dá sí nǹkan bẹ́ẹ̀ o. Ọtí táwọn àlejò ó mu, ẹlẹ́rìn dòdò ní, bottle water ní, ọrùn rẹ ló wà, decoration ọrùn rẹ ló wà. Lọ́jọ́ ìgbéyàwó rẹ, wọ́n kàn sin ìyàwó wálé ọkọ náà ni. Ìwọ náà ló tún ti gbẹ́rù kalẹ̀ tó fẹ́ gbé fáwọn parents ẹ̀ yìí. Ẹnìkan wá sọ pé you don't have point on that. Níbo mo ti wá fẹ́ ní point jáde? Ẹ mú point tọ̀dọ̀ yín jáde. Ó tọ̀rọ̀ kì í dùn, máa ń kóró ní. Gbogbo àwọn nǹkan yẹn ní fa wàhálà fún wa tí dálébosù fi pọ̀ rẹpẹtẹ, táwọn obìnrin ò fi gbọ́ràn sí yàn lẹ́nu mọ́. Ìwọ tó ṣe gbogbo wàhálà yẹn, wọ́n tún fẹ́ kó take bill, kó pay bill rẹpẹtẹ. Ìyàwó ọ̀rẹ́ mi kan kọ, ó kọ́, ó wá ju ọmọ oṣù 2 fún ní ṣọ́ọ̀bù. Ó fẹ́ yíbò. Kájọ lọ ṣe wedding, mi náà mọ́ sẹ́msì. Ìyàwó ọ̀rẹ́ mi náwó rẹpẹtẹ. Iṣẹ́ ìwo ló ń ṣe? Bábà ni, bábà ni ó dẹ̀ rí ṣe. Ṣe hàn pọ́jọ́ wedding tá a ti mú síwájú bí oṣù 6 íńtáfà àbí bí odidi oṣù 8 íńtáfà, á ti máa rí wọ́ ẹ̀jọ́. Wọ́n ṣe wedding tán, nǹkan ò lọ déédéé mọ́. So lọ́dọọdún yóò ní ọkọ máa fi rice báàgì kan, yóò fi ránṣẹ́ sí màmá onílé kan fi sọdún, àtòróró 4 ṣé 5 litre ní, òróró 5 litre àti 10,000 láyé ìgbà yẹn. Mò ń sọ̀rọ̀ nípa 2003 or 2004, 2004. Ọdọọdún àkọ́kọ́, ọ̀rẹ́ mi rí rice fi ránṣẹ́ àtowó.
Ọdọọdún kejì, agbára rẹ̀ ọ̀ká odidi báàgì rice kan, ó fìlàjì ránṣẹ́, wọ́n complain. Ń bá wà nílé wọn báyìí, tíyà àti ọmọ bá ń tán bá ń ṣèdè Yíbò, ẹ̀ nígbọ̀n nǹkan tán ń sọ, ń máa wò pé irú ọ̀kánjú àwò ni, kọ́ ló ń dáríjì mi, kọ́ ló ń dáríjì mi. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì ń ìyàwó agbọ́mọ ńlẹ̀, ọmọ oṣù 3. Ẹni tó ní chemist lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi ló wá pè para pé ìwọ yìí sábíàmọ́ o, bọ́bà tiẹ̀ kọ́kọ́ ó gbọ́ ọmọ oṣù 3 lọ nà ó gbé lọ́kọ́ ọmọ tó sì mú yàn lọ́wọ́, irú abiyamọ wo ń wọ́ náà dìmú náà gbọ́mọ lé láyà. Ṣọ́ọ̀bù ló ti wá gbọ́mọ lẹ̀ fún wa. Wedding tá a náwó rẹpẹtẹ, lo and behold, ọ̀rẹ́ mi ń padà dọlọ́kadà o. Ẹ kúkú mọ́, ó kú lọ́rọ̀ bàjẹ́, à ń kẹ́kọ̀ọ́ ni. Èmi gan tí mò ń sọ̀rọ̀, mò ń kẹ́kọ̀ọ́ nínú tá à ń sọ yìí. So lo and behold, èmi fúnra tèmi o, I don't like elaborate wedding. Kọ́lọ̀ ń dá mi sí kọ́ jẹ́ kí n wà láyé, kí n wà láyé nígbà táwọn ọmọ mi ọba ṣe. Tí ìyá wọn bá lówó rẹpẹtẹ, wọ́n lè ṣe o. Táwọn gangan bá tọ́lọ́ bá bùkún wọn, wọ́n lè ṣe o. Bọ̀tọ́ bá yẹ pé daddy ni ó ṣe fún wa engagement, gbogbo nǹkan bá ń fẹ́ lé ìyàwó, ká lọ fún wọn, ká kẹ́bi lọ, kárakára lọ, ká dẹ̀ kúrò ní ibẹ̀, ká sì mọ́ gbalẹ̀ wa lọ. Anything beyond that, count me out. Àwọn òkú kú káwọn aṣọ màlúù mẹ́jọ mọ́lẹ̀, 15 kankan, count me out, because after ọjọ́ kejì ìnáwó òkú ní kálukú ti máa mọ ibi tí nǹkan ti sọnù lára ẹ̀. Tọ́lọ̀ ọba ṣèyàn lólówó, ẹ̀ ń bá lówó rẹpẹtẹ lè ṣe rẹpẹtẹ o, bọ̀ èmi alára àtàgò ni mí. So ẹni tó sọ pé mi ní point, ó lè jó lówó làwọn life tí ń simple, ó yàtọ̀ sí tọ̀dọ̀ mi. Èmi ení tere èjì tere tọ́jà fi kún ni náà ní fi tú. Ká kójọ, ká ná, ká tún sinmi, ká tún bẹ̀rẹ̀ sí máa réjọ, bá a ṣe ń gbélé ayé nìyẹn. So the way bó ṣe lè náwó kọ́ lèmi ṣe lè náwó. Èmi ò tiẹ̀ ní interest nínú ẹ̀ culturally, naturally. So lo and behold, ẹ má jẹ́ kí n gbà àkókò yín o lórí ọ̀rọ̀ tó níyàwó o. Political and social statement, identity and pride in Western countries. Wearing the hijab or niqab can be a conscious political statement of identity, especially in the face of prejudice and Islamophobia, rebellion against westernization. For some, it serves as a rejection of Western standard of femininity and dress. Reality. Ntọ́jẹ́ kan kò ní kọ́ọ̀bù bọ́kà sáwọn obìnrin lọ́rùn kán mọ́ bàá lè bọ́kùnrin dọ́gba ní gbàgede. Bí ọkùnrin ló ń lọ ilé bọ́ọ̀, kì í sóbìnrin, obìnrin bọ́ọ̀ sì fóbìnrin. Meanwhile, àwọn obìnrin kan bẹ tán like bọ́ọ̀ jọkùnrin míì lọ. Restriction, láti restrict wọn, láti jẹ́ kán mọ̀ wípé standard wọn ò tó tọkùnrin. Náà fi kó sí wọn lọ́rùn o. And dress, reclaiming personal choice, particularly in post-colonial context. Practical and protective benefits. Protection against elements. The clothing can serve as protection against the sun's UV rays. Ṣé ń gbọ́ sà? Dust or cold weather. Ẹ rí i pé mo correct lẹ́ẹ̀kan tí mo nítorí eruku làwọn kan ṣe ń bomú, torí pásálẹ̀ ni wọ́n ní kò sí fún ansàlẹ̀ ń bí, ṣùgbọ́n gbogbo tó bá ti mú wá fún ansàlẹ̀ la máa ń gbà. Ọ̀kánjúà ni ẹnikẹ́ni títí ẹ̀ ò bá ti tẹ́ lọ́rùn, nonsense ló kù tí wọ́n máa gbé káàkiri. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà. Ìbá ti dùn ún pọ̀ ká la gba ẹ̀sìn, àwa rí àwa drop àṣà tiwa. Àṣà wa ló wuyì jù, ló rẹwà jù. Àṣà yàtọ̀ sí ìbọ̀rìṣà àti ẹbọ ṣíṣe. Àṣà ni múra mi yìí, àṣà ọmọlúàbí. Ẹ ti fẹ̀sìn gbá sọnù lọ́wọ́ wa. Àwọn ọmọ yín ọ̀dọ̀bálẹ̀ mọ́, wọ́n ń lò sókè yàn ni, wọ́n ń lò sókè àgbàlagbà ni.
Tọrẹ nítorí pé wọ́n ti di àfáà, wọ́n ti di gbákejì Olódùmarè, wọn àtún gbọ́dọ̀ tẹríba fẹ́nì kankan mọ́, gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́nì kankan mọ́. Obìnrin tó bá kéwú, tó ké Kùránì tán, ńlọbìnrin lọ́dọ̀ yín, kì í ṣe obìnrin tó mọ̀wé. Àwọn ọmọ kéékèèké ní China ni wọ́n ń ṣe toy táwọn ọmọ yín fi ń lò, táwọn ọmọ yín ń lò tán fi ń ṣeré. "Daddy, I want to buy car. Daddy, I want to buy aeroplane." Àwọn ọmọ kéékèèké ní China ló ń ṣe. Wọ́n dọmọdé tí wọ́n sí factory, ẹ̀yin dọmọ tí ń sílé kéwú. Wọ́n dọmọ yín sí, wọ́n dọmọ tí wọ́n sí factory, ẹ̀yin kọ́ ọmọ tí ń lẹ́kọ̀ọ́ Bíbélì. No be juju be that. Àwa ń sọ reality, ẹnìkan ní you don't have point on that. Nbolẹ̀ tí wàá ní point. Ọlọ́run ti kẹ́ràn Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, gbogbo ohun tá a fẹ́ lò pátápátá lọ́lọ́run ti fún wa. Stupidity, ignorance, gullibility ńlọba yìí wa jẹ́. Ní ọ̀já mọ ibi tá à ń lọ, ní ọ̀já mọ tá à ń ṣe, ní ọ̀já mọ capacity wa, àmọ́ strength wa. Lo and behold, yóò tún máa bàjẹ́ sí ni o. Aṣọ bóńfò lọ́dà lára àwọn obìnrin wa nísìnyí. Ìgbà rẹ̀ àwọn celebrity wa, half ọyàn wọn ni ó wà níta. Èmi ò tiẹ̀ ju apá kan aṣọ lẹ̀ báyìí, gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀máa wò ń bí, gbogbo ẹ̀ débí báyìí lẹ́ẹ̀máa wò. Gbogbo yẹn ò sọ pé kóbìnrin ó fine. Ẹlòmíì ó lẹ́run ojú yóò gùn tó ká èyí kan náà àṣà sọ̀bọ̀lọ̀ sọ̀bọ̀lọ̀. Ọlọ́run dá èékánná fún wa. Dọ̀sí mi pé kò tó, Ọlọ́run ò tí ì ṣètò àbí àfẹ́lẹ́ tó gùn jù bẹ́ẹ̀ lọ, no problem. So ọ̀rọ̀ niqab, burqa, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ àwọn mùsùlùmí. Bóyá tó bá di lọ́la kan, àyípadà lè dé bá a. So Ọlọ́run nínú ẹ̀ yóò ṣàánú gbogbo wa o. Okay. Overcoming makeup obsession. Some use the niqab to help manage a reliance on makeup, allowing them to feel comfortable in public without putting on a painted face. Obìnrin mi ò kò fẹ́ múra jùjù, kò like ká máa múra jùjùjù, káìsẹ̀ máa lo 10 minutes ní gíláàsì torí pé a fẹ́ tọ́jú, a fẹ́ tọ́ ètè, a fẹ́ tọ́nu, alutí mẹ́rin, alutí mẹ́jọ, nǹkan nǹkan ìgbàdógóje, wọn ò like ẹ̀. So láti ti palẹ̀ gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ mọ́, wọn kúkú lo niqab. Ṣe ti rí pé reason tí kálukú wá fi ń ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So doctrine, ìlànà ẹ̀sìn, kẹ́nìkankan mọ́ touch ẹ̀, but culturally, individually, ntí kálukú bá lè change fúnra lára ẹ̀, kó máa change ẹ̀ ntọ́ bá rí pọ́ right. But àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé èmi ni màá control ẹ̀ fún ìdílé mi, bóyá generation mi lè embrace ẹ̀. Láyé àtijọ́, mo lè kọ́ máa ń condemn Christianity, Islam kankan. No, not again. Nobody can condemn it, nobody can change it. Èrò ọmọ pọ̀ church, èrò ọmọ pọ̀ mọ́sáàsì dọ̀là, kò sí ní tó wù kó lè sọ. Ṣùgbọ́n yẹ́ ni ó kìlọ̀ bó fóní tòbí, ebi ni ó sọ̀rọ̀ fọ́lẹ̀. Ọ̀yẹ́ ni yóò kìlọ̀ fóní tòbí, ebi ni ó sọ̀rọ̀ fọ́lẹ̀. Ẹ jẹ́ káwọn kan máa build àlùmọ́njèrè lọ. Gbàtọ́wọ́ ibi bá bá àlùmọ́njèrè, wọ́n wà nǹkan kan ṣe fúnra wọn. Àlùmọ́njèrè mélòó ló ti invent nǹkan? Kí láti ẹ̀ ti invent Nàìjíríà rí? Gbogbo ẹ̀ à import ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ ká rò jinlẹ̀ káwa náà fi mú nǹkan gidi jáde, irọ́ àti ta. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ràn wá ṣe o.
Ok, ẹ jẹ́ ń wo niqab, hijab, burqa. Ṣé a lè sọ wípé kí, God bless you sir, God bless you ma, God bless you sir, God bless you ma. Ṣá a lè sọ pé kíjọba orílẹ̀-èdè Nàìjíríà náà káwọn náà fòpin sí ní public? Ẹ má fẹ́ bójú borùn kọ́ máa bọ̀nú ilé ẹ̀. Ṣùgbọ́n tí n bá jẹ́ government o, àtẹni tó fẹ́ lọ Saudi Arabia, àtẹni tó fẹ́ lọ anywhere, tí n bá ti rójú ẹ, tá a lè scan ojú ẹ, o lè travel out of my country. Tó bá tí n bá jẹ́ government tàbí n bá jẹ́ òṣìṣẹ́ ilé iṣẹ́, mo fọlọ́ ń búra, tó o bá bójú mi lè fọ́nṣẹ́. Èmi àkàndọ̀rọ̀ àìkòǹkò ni omi ìsọtẹ́lómi o. N bá jọ̀gá ilé iṣẹ́ tí mo ní ilé iṣẹ́ tó pọ̀ tí mò ń gbà ń ṣiṣẹ́, tó bá bójú bonú mi nígbà òṣìṣẹ́. I want to know exactly who I want to influence, ẹni tí mo fẹ́ gbà ṣiṣẹ́ kó mọ ṣiṣẹ́, because ó rọrùn láti change nìkan ọ̀fẹ́ lómi kó tọ̀ ọ̀kan wà kó dẹ̀ wá jórúkọ ẹnìkan. Ó rọrùn láti lo identity ẹlòmíì travel out. Orúkọ ni orúkọ tó wà ní passport ni ó lò, pọ̀tọ̀tọ̀ lẹ́ni tí ń lọ yóò change orúkọ. Àwọn tí wọ́n máa ń bá wọ́n máa ń lọ po ẹlẹ́hàá mọ́lẹ̀ nù ilé ẹlẹ́hàá, aṣọ ẹlẹ́hàá náà wọ́n máa ń wọ̀ ọ́ lọ, bọ́kà yìí náà máa ń wọ̀ ọ́ lọ. Wọ́n ti borí bo ẹsẹ̀ ẹ̀ ní mọ̀pọ́kùnrin ni wọ́n ti ní nǹkan fi sọyàn ẹ rò pé obìnrin ni. Ẹlẹ́hàá ńkọ́? Wọ́n wà nulẹ̀. Ok, ẹlẹ́hàá o, ọ̀rẹ́ mi, ah, ó mà ga o, ẹ kú ọjọ́ mẹ́ta. Ọkọ sọ pé awúráwo ẹlẹ́hàá tó dí sandin pé ọ̀rẹ́ méjì ni, jẹ́ n fi hàn lẹ̀ kí n má yọ wọn lẹ́nu. Àyìngbà tọkọ ọ̀bá sí nílé gan, ẹ̀rín ẹlẹ́ni wọn ò mú nǹkan jẹ lábẹ́ ilé, wọ́n sẹnu fúrú, ẹlẹ́hàá ó tún jáde padà, ẹ̀ ní mọ̀ pé géńdékùnrin ló daṣọ ẹ̀kú borí wọlé. Ọlọ́run gbogbo wa lọ́wọ́. God bless you. +234 915 147 9599, +234 915 147 9599 tàbí +234 904 851 9362. Possibly bóyá mo rí èèyàn kan, but mo doubt ẹ̀. Tó bá ti jọ́rọ̀ ẹ̀sìn, àwọn èèyàn fẹ́ contribute. Kémi náà mọ́sá aláìfi call ta ni kọ́mọ́dàbí ẹni pé àwé kóńkó ǹjọ́ wo ló di rédíò asọ̀rọ̀ mọ́ gbèsè, ó dẹ̀ sọ̀rọ̀, ó tiẹ̀ fún aláǹfààní láti pè ló jẹ́ ń fa àyè lẹ̀ o. Mo èrò yìí pọ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Meanwhile, òótọ́ ọ̀rọ̀ kì í sọ pé kéèyàn má sọ. You know me, I will always say the truth. Mi mọ̀ àti èèyàn kọ sí o, kọ̀ọ̀kan mi o, kọ̀ọ̀kan mi, kọ̀ọ̀kan mi. I just want to do my own, say my own. Ìhà tí ó dẹ̀ kọ sí mi ni o, o lè má kọ ìhà yẹn sí the same people o. Honestly sir, honestly. So agbasódì tá gbẹ̀sìn, wọ́n àfẹ́ tiwa ní Nàìjíríà o, wọ́n àfẹ́ tiwa gan gidi. +234 915 147 9599. Hello sir.
Hello, hello sir o.
Hello sir.
Ẹ káàsán o.
Yes sir.
Máyégún ló ń sọ̀rọ̀ láti Canada o.
Okay sir, baba.
Ṣe mo ó pẹ́ kí n tó jọ yín díẹ̀, ṣùgbọ́n mo gbọ́ ti àwọn tó ń fi tàwọn obìnrin, mo gbọ́ tẹ́lẹ̀ àdíẹ̀. Mo gbọ́ ti ìyàwó.
Okay sir.
Ṣe rí tí mo máa sọ̀rọ̀ láti ibi oge tá à ń ṣe. Ṣẹlẹ̀ tó ń ṣíra sílẹ̀, tó ń ṣe àwọn oge tí ò bá àṣà wa mu. Ká bá òbí ẹ̀ wí. Ẹ̀yin àgbàlagbà lẹ ní ilé láti ń kẹ̀ṣọ́ ròde. Ọmọ tó jáde ńlé, ṣe bí ọ̀ndà àwọn èèyàn kan ló ti jáde. Wọ́n dẹ̀ rí i pé kò bá mu bó ṣe ń lọ yìí. Ẹ̀hẹ́, ọmọ tí ò ní tìjú tó jáde, definitely òbí ẹ̀ gan ò ní tìjú. Ìyá burúkú ló máa bí ọmọ burúkú.
Epo ẹ̀pà òṣùwọ̀n ọmọ náà ní ò lè dà.
Bàbá lè máa sọ̀rọ̀ kí ìyá má jẹ́ kó sọ̀rọ̀, kó ní ibi tí bàbá yìí sí là máa bá wọn yìí sí. For example, láyé ìgbà kan nígbà táwa lọ school, àwọn nǹkan kan wà tó máa ń pè ní holiday job. Ẹ̀rí pé táwọn ọmọ bá ti wà lọ́lídé, wọ́n á lọ ṣiṣẹ́ ní player, wọ́n á lọ ṣiṣẹ́ níbi tó ti ń ṣe envelope. Àwọn èlòmíì á lọ bá wọn wọ́n ṣàṣiṣẹ́ tí wọ́n á fi rí owó ra bàtà school.
Àwa máa lọ bá wọn wọ kòkó, a máa lọ bá wọn ru ẹyìn lóko.
Ẹ máa lọ ṣọ́ko.
Bẹ́ẹ̀ ni.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ti lọ ṣọ́ọ̀ṣù àgbàro nínú Gúrú Màrájì rí.
Wow. Ok, YouTube ti padà. Ok, YouTube ti padà. Ah, you. Ah, ẹ má bínú o. Oh, ẹ má bínú, network ni o. Oh my God. Okay. Hello.
Ẹ ló sà, èmi náà ni mo pè padà.
Okay, sir.
Network yẹn ló dà pé ó lọ lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀, network ni.
So bí mo ṣe ń sọ, gbogbo bí tó fi kọ́ lísì tí ń sìn oko àgbàdo àwọn èèyàn kan ní láyé ìgbà yẹn, àwa là ń ṣiṣẹ́ ń bẹ̀. Tá a bá kúrò lé, a máa múra kúrò lé, a lọ ṣoko àgbàdo nítorí pé a fẹ́ ra aṣọ, a fẹ́ ra bàtà tá a fẹ́ wọ̀ lọ sùkúl.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ làwa náà. Bẹ́ẹ̀ làwa náà.
Ayé ìgbà yẹn, bàìníkà ni wọ́n ń ta, bàìníkà ni wọ́n ń ta ṣòkòtò ní Dùgbẹ̀. Ìgbà yẹn mólú ẹ̀ wà ní Dùgbẹ̀. So wá wo orú ọmọ náà, ṣé ó máa wá dàgbà, ṣé kò ní lè ṣiṣẹ́ fún rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè rí kó mú nǹkan tí ò dáa, ọwọ́ òbí ló wà.
Òun ló já mọ̀ sí owó.
Bàbá tèmi rìtáyà sójà ni. Rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ sójà àná ìdí ẹ tó fẹ́ kú ni. So ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ mú nǹkan oní nǹkan láti ta wá sílé. Then ní bí ẹ̀sìn, mo rí pé àwa la gba ẹ̀sìn yẹn nígbàkúgbà.
Honestly.
Tẹ bá wo, ẹ bá wo Iran tó ń jà ń sìn, wọ́n ṣò wọn nígbà tí wọn ò tí ì máa da nǹkan borí, káwọn alákatakítí tó bá gba ẹ̀sìn yẹn kọ́ tó ní dandan kọ́ máa borí, kọ́ máa bogbá. Tó bá yẹ pọ́n fẹ́ gbà kọ́ máa borí, àáfàá tó ní kíyàwó òun bojú, kó náà bojú.
Àbí nà ó.
Àáfàá tó ní kóbìnrin yẹn bojú, kó bẹsẹ̀, kó wọ socks, kó wọ everything, kóun náà bojú tiẹ̀ káwọn èèyàn má rí ń gbòòrò. Òun tó bojú tó mẹ́rin kan sínú ilé tí ò ṣiṣẹ́, á tún lọ mú mi wá, á di méjì, wọn á lọkọ ẹlẹ́hà, ẹlẹ́hà di méjì, ó ń di mẹ́ta, ó ń di mẹ́rin. Mi ìfẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ nítorí pé bó ṣe mú oníkálukú ni.
Bẹ́ẹ̀ ni.
So àwa ló yẹ ká mọ bá a ṣe máa ṣe láàrin ara wa. Ẹni tó bá ti ní discipline láti ilé, ó máa wúlò láwùjọ.
Bẹ́ẹ̀ ni. God bless you, sir.
Ó dàbí nǹkan wọn fẹ́ lọ lóyìnbó, fẹ́ lọ lóyìnbó. Ìwọ tó bá ti yọ̀lẹ nílé, o ò lè ṣiṣẹ́ lóyìnbó.
Tó o bá dé lu òyìnbó, sọ fẹ́ máa sùn ni, sọ máa káwó ní títì ni.
Tó fẹ́ máa sun ní àsìkò lówó nílùú òyìnbó, ó ń jó lọ níbi ticket ni.
Bẹ́ẹ̀ ni o.
Mo lè wà nígbà tí mo ṣiṣẹ́ lé, kí má lọ bí iṣẹ́ Monday, kí lára ara mi ò yá, kí má tún lọ Tuesday. Tí bá ti mú medical report wá, wá ní òótọ́ ni ọ̀sẹ̀ kan lé. Èmi iṣẹ́ ní san bill ní ẹni sanwó náà, ẹni sanwó mi.
Ẹ̀hẹ́n, torí òyìnbó ò ní sanwó sẹ́tẹ̀ ṣe o.
Kò ní sanwó iṣẹ́ tẹ̀ ṣe.
Ah, ah.
Kó o ṣe ò jẹ ni.
Òyìnbó ò ní sanwó sẹ́tẹ̀ yìí ò ṣe o.
So òun ló fà á tí yahoo fi pọ̀ nísìnyí.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé àwọn ọmọ yóò fẹ́ ṣe nǹkan kan.
Ọlọ́run. Ọlọ́run.
Ọmọ ọdún 18 tó ń sọ̀rọ̀ pé òun fẹ́ ra Benz.
Àbẹ́ o, àbí o, àbí o.
Ẹ̀hẹ́n, o ṣáàgìlọ́gbẹ́.
Ó tó gbúrọ̀ lọ́fà.
Àgbùrọ̀ lọ́fà.
Ọ̀wá dédé ọ̀gbẹ́ ọgbẹ́nu òkè.
Ọ̀gbẹ́nu sókè.
Ọ̀fẹ́ níro.
Ṣọ̀fẹ́ ni.
Ìdọ̀tí ni ọgbọ̀n sí lójú.
Àwọn obìnrin, bẹ́ẹ̀ ni, àwọn obìnrin wa, ọwọ́ àwọn ìyá wa ló wà.
Bẹ́ẹ̀ ni.
Bíbélì ní kọ́ ọmọ rẹ
kó lè fún ọ nísinmi.
Gbogbo wọn lẹ rojú, wọn ń ṣe gbá, wọn ń ṣàwo, ọwọ́ àwọn òbí wa ló wà. Even òyìnbó ń bí, tẹ bá dé bí àwọn òyìnbó gun ò ṣe bá ṣe ṣe yamayama ńlé. Wọn ò ṣe yamayama, wọn lè wọ gbá, wọn lè wà wo tó bá dìgbà sọ́mà, bàtà tá à ń wọ̀ nínú snow, ẹlòmíì máa wọ̀ ní sọ́mà ló máa wọ̀ nínú òrùn lé. So àṣà aláṣà òun la sọ di wèrè nílé.
Honestly.
Kò dẹ̀ sí nǹkan tíjọba lè ṣe sí ilé ní ká ti mójútó àwọn ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo àwọn òbí, iṣẹ́, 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 wọ́n ṣiṣẹ́, wọ́n lọjà.
Kí ló kan gọ́ọ̀mẹ̀ntì?
Òbí tó lọjà láti ìdájí, ó ti jí àlè 5 o'clock, 6 ló wọlé.
Àtijọ́ àti mọ àwọn ọmọ náà ni.
Òun náà ló ń bá kiri. So òun ni nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So tó bá ti kọ́ ọmọ yẹn láti kékeré, tóun náà bá ti níwà gidi lọ́wọ́, ọmọ yẹn á emulate kìíní yẹn. Ọ̀sẹ̀ yẹn náà la máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tó rí lè ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ wa ń lé nìyẹn.
God bless you, baba.
So iṣẹ́ pọ̀ lọ́wọ́ òbí.
God bless you, sir.
So bó ṣe rí nìyẹn sà.
God bless you, sir.
Ẹ ká máa bí tó bọ̀.
Mi ní wáyé tí o. Ah, ṣé YouTube yẹn sharp? Hmm?
Ẹ sì rí àbí? Mò ń manage network kan. Network yìí ò tí ì dé tiẹ̀. Sacred Socrates, God bless you, sir. Ó ti ṣe kí ni?
Ó ti ṣe padà, YouTube yẹn ti ṣe.
Ok, ṣé network eléyìí ti padà dé?
Ó ti dé.
Ó ti tan gbogbo náà yẹn.
Bẹ́ẹ̀, ó ti tàn.
Ok, máa láti change network yẹn. So ok, mo láwọn èèyàn tó ń pè mí. Mr. Tunde láti US, ẹ pè mí padà tẹ́ bá lè pè mí padà, tẹ́ bá rí mi pè padà sir. Akinde, God bless you. Mo ti rí kọ́ ilé mi jẹ, tẹ́ bá lè pè padà sir.
Túndé Mákindé láti Ọpọlọ yóò ní jọba lágbára Ọlọ́run.
Sir. Àmín o, àmín o.
Ṣé ẹ rí àwọn topic tẹ máa ń sọdọ́ discuss yìí, Ọlọ́run bá gbọ́, ó máa ń dùn mọ́ mi nígbà gbogbo.
Thank you, sir.
Ó fẹ́ dàbí àwọn topic tá a máa ń discuss nígbà tá a wà ní primary school láyé ìjọ́un, nínú topic kan, nínú subject kan tó ń pè ní civics.
Ok, sir.
Èyí náà dàbẹ̀ nípa ẹ máa mọ̀ nípa civics jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá nísìnyí, ní Nàìjíríà generally sí, mo káǹtì sí bíi pé àìní discipline ló cover gbogbo everything up jù. Ṣé ẹ rí ọ̀rọ̀ ẹ̀sìn, ìgbà tán máa mẹ́sìn wá, Islam ó gbalẹ̀ ní gbogbo north. Ó gbalẹ̀ díẹ̀ lọ́pàá ọ̀dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, kò gbalẹ̀ púpọ̀ rárá nílẹ̀ Ìgbò. Tẹ̀lẹ́gbà táwa ń dàgbà bọ̀ ní kékeré, gbogbo ṣe ìṣekúṣe, gbogbo rádàndàn tó ń ṣe nísìnyí kò wọ́pọ̀ bẹ́ẹ̀ nínú àbà. Wọ́n ń pe abadẹ ní ilẹ̀ Olújìnlẹ̀ Ìlọrin. Wọ́n kà báńkẹ́ mọ́ làwa ti lọ. Tẹ wá gbogbo tí wàá dìgbé sí ìdíje pé ní tẹ̀mù tí gbà kan lọ́sùn State, ìjà ṣẹlẹ̀ nígbà kan láàrin àwọn schools tí lórí lásìkò bàbá Kàbí, bàbá rẹ̀.
Mo ti sọ. Bàbá Kàbírù Arẹ́gbẹ́ṣọlá.
Wípé
Ọkọ ọ̀sẹ̀ rí.
Dé kiri lọ school tí wàhálà ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn mùsùlùmí ń dé ìkọ́gù, àwọn ọmọ àwọn kírísítẹ́nì náà lọ ń wọ kásọ́ọ̀kì.
Bẹ́ẹ̀, mo ti sọ.
Àwọn ọmọ ọlọ́dẹ náà lọ ń gbé gbére ọdẹ wọ̀, gbogbo ẹ lọ ń gbé, ó lọ ń wọ̀, gbogbo indiscipline àrí gbogbo kìíní yìí sí. Ṣé ẹ rí gbogbo kìíní yìí kò ní ìdí. Nigeria is a secular state. Ṣé ẹ rí tó bá ti pẹ́ gẹ́gẹ́ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní ìlà kìkẹ́ tẹ sọ pé téèyàn náà bá wà ní gọ́ọ̀mẹ̀ntì ni, mo dẹ̀ mọ̀ pé ó sì máa wáyé bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó bá jọ mọ́ pé nǹkan tó jọ mọ́ ti gọ́ọ̀mẹ̀ntì, kò yẹ ká máa sọ pé bóyá wọ́n ń lo ìjáàbù, wọn lo ìjáàbù. Tó bá lo ìjáàbù, máa lo ìjáàbù nínú yàrá ẹ̀. Ibùn tó bá fẹ́ síta, ó yẹ kó bánu gbogbo èmi ni pé à ń preach ní gbòòrò, à ń wàásù fẹ́ anybody. Wọ́n tó bá fẹ́ preach, ìwọ àti family ẹ, ẹ jẹ́ kó mọ nínú yàrá yín.
Honestly, sir.
Tó bá ti di pé ó dé ta gbàrà, ẹ wo Amẹ́ríkà tá a wà yìí, wọn bíyàn dáa kọ́ wá dé school níbi irú ọmọdé kan mọ̀ sọ pé àyẹ̀ ọmọ school, ẹ pẹ̀lẹ́ o, ṣe ẹ lọ sí church ní àná, ṣe ẹ gbàdúrà? Ó lè òní títì bí mọ́ ní State of Texas. Lọ́rọ̀ mi èyí gbogbo pé ó dé kíláàsì, ó ń sọ kàtàkàtà, ó ń sọ pé ṣe ẹ gba Bíbélì, ẹ ṣé o lọ kìnní kan, olú òní tíṣì pé torí wọn ti ní ẹbẹ ni pé o fẹ́ kọ́ọ̀sì ìjà ẹ̀sìn níjọ́ iwájú. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ Amẹ́ríkà sí, tán bá gbórúkọ pé orúkọ Mùsùlùmí sí, mo sọ fún ọ̀rẹ́ mi náà péré là ń ṣe. Ọ̀gá Trump, Donald Trump, á rí ẹ gẹ́gẹ́ bí potential terrorist. Sọ̀rọ̀ mi yẹ, nígbà tó kó Nàìjíríà tó wá débí, tó gbọ́dọ̀ ẹ̀rọ ọmọ rẹ ní Abdullahi Sulaimanu, ó ṣe fi Abdullahi Sulaimanu kò fi pamọ́ kó dórúkọ kejì, kó ọmọ ẹ̀ máa jẹ́ bóyá bí orúkọ tó mọ̀ pé kò wà religiously biased. Ṣe rí gbogbo rẹ́dẹ̀rẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, tó bá ń lọ bó ṣe ń lọ yìí, yóò sọ Nàìjíríà di ground zero, yóò bá gbogbo everything jẹ́. Ẹ wo ìgbà tí wọ́n ń dìbò, gbà táwa wà ní kékeré, tó rí pé ọdún kan ọdún kan wọ́n ń pọdún yẹn ní mọ̀lú mọ̀lú bí mọ̀lú. Mo máa ń fẹ́ kọ́dún yẹn wáyé torí pé ó máa ń dùn gan. Àwọn ọ̀rẹ́ wa tó bá ń jó sẹ́ni, tó ń jó àgídìgbò, tó fi ń kọrin, tó fi ń ṣe àkàdá. Ìgbà tẹ́mi gan wà primary school, ká bá jáde primary school láago 2, àwa àmọ̀ dúró bí àwọn ọ̀rẹ́ wa tí wọ́n wà lọ́dọ̀ mọ̀límù tó ti ń kọ́lé kéwú láti bí tútò pọ̀ náà ti máa kẹ́kẹ́. Àwa ó dùn á fẹ́ gbá bọ́ọ̀lù tá a bá ti parí school. Ó débi kan tó pé wíwà fọ́ láti mọ join wọn class láti mọ kọ́ kéwú. Wọ́n dẹ̀ ń kọ́ lọ́nà tó dáa, wọn jẹ́ kó gbogbo àjọ máa ń ṣe nǹkan pọ̀ ni. Mo máa ń fẹ́ kásìkò àwẹ̀ dé torí pé mo mọ̀ pé màá bá wọn jí sáré, à ń jẹun, à jẹ gbogbo ẹsẹ̀ fìtì wọn wá ti ba everything jẹ́, tó jẹ́ pé wọn ò fẹ́ jẹ́ kí mùsùlùmí fẹ́ kírísítẹ́nì mọ́, wọn ò fẹ́ bára wọn jẹun mọ́. Ó gbọ́dọ̀ máa ń lọ báyìí. Ní òde wa lẹ́yìn ìbòjú bá wí bí àwa tá a jẹ́ Yorùbá, Yorùbá ti ju identity wa nù.
Àwa ni o.
Àti ju identity wa nù.
Àwa ni o. Àwa ni o.
Àdá tẹ ẹ bá dé Ìbàdàn tó, believe you me, ẹ ní gbogbo yàrá àwọn Haúsá lè wà. Tẹ bá lọ ayẹyẹ kọlọkọ di obì àwọn gẹ́gẹ́ ẹlẹ́ran, tẹ bó ṣe ń sọ̀rọ̀ gan, ẹ̀rọ Haúsá ni. Ẹ mọ̀ gbọ́ àkàndá á lọ ní bàbá wọn bẹ̀ ń ní á lọ lè fi gbọ̀n yíṣà. Mo wá ń wò pé kí ni gbogbo rádaràda ilé iná gbogbo tẹ bá dẹ́dẹ́ Muslim náà, everybody dẹ́dẹ́, everybody Muslim àti ẹ̀bùn yẹn bẹ̀. Wọ́n ti wá gbé káyé débi pé ohun àfẹ́tì everybody ń sìn wọ́n máa bára wọn jà. Wọ́n ẹ̀wọ̀n nǹkan tó ń ṣẹlẹ̀ ń ṣe àtẹ̀mọ̀ pé nọ́ọ̀tì àwọn gbà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, àìní gọ́ọ̀mẹ̀ntì tó dáa náà ló fa gbogbo ẹ̀. Tọ́rọ̀ mi yé yín? Mo jẹ́rìí ayé ìgbà Ọbásanjọ́ gbà ní 78, wọn àgbẹ̀jẹ́ kéèyàn jẹ́ secret court gan. Mo wà ń bẹ̀ ní 1970 gbà kan ní ìdí ìkan tí bàbá ẹ̀dá onílé ọlá tó ṣe ń kànú chọ́ọ̀chì bóun ò belong sẹ́gbẹ́ awo. Gbà yẹn, tẹ́ bá rántí, àkàdá mi mọ̀ bóyá lè rántí. Àwọn èèyàn ń dùn náà tán lọ ń kà pé ẹ mọ̀ sí lẹ́gbẹ̀ẹ́ awo, ẹ mọ̀ sí kankan. Everything was purely secular ńgbà yẹn. Ibi tí Nàìjíríà ń lọ yìí, ẹ wò, inú yìí máa ń dùn bẹ́ẹ̀ bá ń ti àwọn topic yìí, wọn ẹ̀dẹ̀ fẹ́ gbọ́.
Wọn lè gbọ́ o. Wọn lè gbọ́ o.
Tẹ́ bá fẹ́ wo oríṣiríṣi ọyàn ní ìṣẹ́jú láti lọ pàtí Yorùbá ni. Yorùbá ti ju identity nù jù.
Pátápátá.
Yorùbá, ẹ wo bẹ́ẹ̀ ṣe múra, ẹ wo bẹ́ẹ̀ ṣe múra dáadáa sí òwú yàn.
Àbí?
Ẹ lè rí Haúsá kó lọ wọ sányán, ẹ lè rí Haúsá kó lọ wọ sápárá.
Not at all.
Àwọn aládẹ máa sọ Haúsá wà wọ̀ mọ́tò, àwa la mọ kìnìún kan.
Àwa la mọ fìlà wọn dé.
Ẹ rí Yorùbá náà láti máa bá sọ̀rọ̀ jù. Ó ní mo ṣe máa ń gbé, mo ti máa ń gbé sùn bàbàǹdẹ̀ fún yín.
Thank you, sir.
Ọlọ́run ò ní jẹ́ ká gbà ọ̀tán lórílẹ̀.
Àmín.
Lóòótọ́ ẹ̀ lè jẹ́ ọmọ kékeré, ṣùgbọ́n àgbàlagbà lẹ jẹ́.
Ọmọdé ni mí.
Ẹni méjì lẹ́sìn kúndẹ̀ Yorùbá yẹn ní ìsìn tá a bá mú lóye Sunday Igboho nípa jagunjagun, ká dẹ̀ mú èyí nípa ọ̀rọ̀ sísọ.
God bless you, sir.
Abínibí yàtọ̀ sábílítì, ẹ̀ mọ̀jẹ̀ pé gbà kókó àwọn ìkú náà fẹ́ sọ̀rọ̀.
God bless- God bless God bless you, sir.
Nice time.
Thanks so much, sir.
Ọdún rọ́tà ń ṣe tá à ń pè ní Esther.
Thank you, sir. Hey, ẹ̀gbọ́n mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní a gbọ́dọ̀ mú nǹkan oní nǹkan lọ lé. Ẹ̀jẹ̀ ń dẹ́rìn gbangba. Mo wà ní primary three. Ọ̀rẹ́ mi kan wà, Lawrence ni, ó wà láyé, kọ́ ló mọ̀ jẹ́ kí nǹkan kó ṣe ẹ̀. Òun lájọ́ ń jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa. Ó wá fún mi ní big note tuntun. Big note yẹn lo odidi ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 nínú lọ́kà mi tí n lè mú lọlé, torí pé ó mú ₦5 wá sílé. Ṣé ó kò sí ₦5 ń gbà yẹn? 50 kọ́bọ̀, 50 kọ́bọ̀, kò lè ju 50 kọ́bọ̀, 50 kọ́bọ̀ tàbí ₦5 ṣá. Owó yẹn ṣáà pọ̀ lójú mi ń gbà yẹn, because ní primary school, sílè kan ni mo mú lọ school, 10 kọ́bọ̀. So ó wá mú ₦5 wá. Ah, débi pé gbà tó lọ fi róúnjẹ tó sẹ́, àwọn olóúnjẹ wa wọ́n fẹ́ lè sọ pé kán bá kó change yẹn fún teacher ni o, kó mọ̀ dànù o, pé bóyá àwọn parents ẹ ò ní change náà fi fún wá sí school. Èmi tá a jọ ń jókòó sáàyè mi, mà jókòó sáàyè mi o. Mo ló jí ni, ó máa jí ni o, kò síbi tó ti fẹ́ ríro owó bẹ́ẹ̀ o, torí èmi ò fọwọ́ kàn rí, èmi ò rí rí. So mo á ní à, ọ̀gbẹ́ni, ó máa jí owó yẹn ni o, pé ìgbà tán bá máa mú kán mọ̀jọ́ mú a ló lè mi wá jókòó tì í. Mistress wa ń gbà yẹn, Mrs. Lára, mi mọ̀ where about wọn mọ́, kọ́ ló ń jẹ́ kán wà lálàáfíà. So wa ní Adéoyè, ó jókòó sáàyè ẹni. Ah, wọ́n á ní ah, èmi ò lè jókòó tí Lawrence. Wọ́n á ní ah, èmi ò lè jókòó tí Lawrence o. Wọ́n á ní kí ló dé? Ah, ó mowó mọ́mí ẹ̀ wá sí school o, èmi ò mọ̀ o, kí n dẹ̀fẹ́ kán jọ mú amólè o. Do you know we were forced to send to his school, his house, pé ká tẹ̀lé lọ lé, ká lọ wádìí lọ́wọ́ àwọn parents ẹ̀. So àbádàdì ẹ̀, àbámọ̀mí ẹ̀, mọ́mí ẹ̀ jẹ́ kó yé wa wípé à pé òun ló lówó wọn ní weekend yẹn tàbí níparí oṣù tàbí níparí term, àwọn máa ń lọ sóko. Tán bá lọ sóko, tí obì bá jábọ́, ẹ̀wọ́ obì la máa ń pè é. Ẹ mọ̀ pé tó bá tásìkò tá a fẹ́ ká obì gangan, wọ́n máa gungi, wọ́n máa ká obì. Tó bá tásìkò tá a fẹ́ ká ọsàn gangan, máa gungi, wọ́n máa ká ọsàn. Tó bá tásìkò tá a fẹ́ ká àgbálùmọ̀, máa gungi, wọ́n máa ká àgbálùmọ̀. But kó tó tásìkò tá a máa ká gbogbo ẹ̀ papọ̀, àwọn kọ̀ọ̀kan máa ń jábọ́ fúnra lára ẹ̀. Àgbálùmọ̀ máa jábọ́, ọsàn máa jábọ́, obì máa jábọ́. Ìyẹn náà ń pè ní ẹ̀wọ̀. Ilé tọ́wọ̀ yẹn nínú àwọn ọmọ daddy wọn lórí ọ̀fẹ́ àti mú fúnra ẹ̀ kó tà á. Sowó tó bá rí ń bẹ̀, bóyá ó fẹ́ ṣe nǹkan school náà fi ní kó máa mú lọ. Wọn á ní àpé kò jí o, pé owó rẹ̀ tó ń re jọ ni ń ló mú wá sí school. Ìgbà yẹn ni mo tó láǹfààní àti mú ìwé délé. Big note ẹyọ kan náà ni o. So torí brother mi tó sọ wípé àwọn ò tó bẹ́ẹ̀ láti mú nǹkan oní nǹkan, à tó bẹ́ẹ̀ láti mú nǹkan oní nǹkan láyé ìgbà náà. So Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, àtẹ̀ntọ́ gbàgbọ́, àtẹ̀ntí ò gbàgbọ́, àtẹ̀ntọ́ la ní point, àtẹ̀ntọ́ la ní point. Ọlọ́run nínú àánú ẹ̀ kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. I love you all. Ẹ kú sinmi òní, a kú ọdún àjínde, I thought the news is Nigerian news, I would have loved it. So tí Nigerian news náà bá lè jẹ́ bẹ́ẹ̀, kò bá dáa. Will be good if they ban hijab etc because there are countless evil deeds that some people do. Umar, okay, hijab and ran away from it once and went to the UK. Not all those who wear hijab are women. Yes, now, kì í sáwọn tó ń wọ̀ nìkan tí ó ń wọ̀ wọ̀ lójóbìnrin. They are foot soldiers set aside to destroy the black vision. Wow, can you imagine? So ẹni tó sọ pé àní point, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé àní point. Mi wá láti wá sọ̀rọ̀ ẹ̀sìn láì dá o, láti adjust fáwọn kankan, kì í ṣe torí àwa generation yìí, àwa ti bọ́n. Kí lorúkọ ẹ̀ tí wàá ń bẹ lára wa gbẹ̀dú àrán ó ṣe 1,000 lè fọ́kọ́ mọ́ bọ̀, torí àwọn míì tí ń bọ̀ lẹ́yìn, wọ́n á lè máa change àwọn nǹkan kọ̀ọ̀kan. Gbogbo àwọn nǹkan yóò work fún wa, ká má fi ilẹ̀ dàrọ́ ọmọdọ́mọ wa, kò lè work fáwọn náà. Orò tá a bá ṣe fọ́dún 7 tí ò gbé ní ẹja filẹ̀ káwọ́ sàmì bọ. Eégún tó jó fógún ọdún kò rówó mú wálé, kò lérò lẹ́yìn ẹyẹ apáàtì ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ. Sọ Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Television. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń like Awikonko Television. Bákan náà, Onídèmọdè TV tó láti wo àwọn program. God bless you, sir. God bless you, ma. Láti wo àwọn game show mi, Onídèmọdè game show. Mo nígbàgbọ́ wípé majority ò tí ì já sí lónìí. Tẹ́ ẹ bá já sí lọ́la, you will love it. And ẹ jẹ́ àjọ gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Àwọn nǹkan kan wà tí ó encourage àwa kan tí máa ń bu omi tútù sí wa lọ́kàn. Òun náà ni wípé aráyé fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ. N tó jẹ máa ṣà kì í sábà tà ńlẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo n tó rọ̀ máa ṣà kì í sábà tà o, àfikọ̀ kan tọ́lọ́run bá kàn fìfẹ́ sáwọn èèyàn lọ́kàn. Effort tá a rẹ̀ ń ṣe láti mú gbogbo ẹ̀ kó rí kó dáa, kó ó ń wà, à ń wà discourage lọ́pọ̀lọpọ̀ ọ̀nà, because gbogbo àwọn nǹkan tá à ń ṣe lórí èdè, lórí àṣà, lórí àwọn nǹkan ṣẹ̀ǹbáyé wa, bàbá ti gbé lárugẹ máa ń bomi tútù sí yàn lọ́kàn. So yóò dáa tá a bá lè encourage ara wa. Àwọn ìgbà kan wà táwọn èèyàn kan sọ wípé ẹ Mr. Awikonko, ẹ láti kọ̀wé ìtàn, ẹ láti kọ̀wé ìtàn, èèlò láfi kọ́, èèyàn mélòó ni ó rà á? Gbogbo àwọn nǹkan yẹn ó wà lórí ìṣirò. So mi kò jẹ́ kí n ní interest láti kọ̀wé, but the only thing I can do for generation, upcoming generation ni pé àkọ́kọ́, kọ́lọ́n kọ́kọ́ fún mi ní ẹ̀mí. Ẹlẹ́ẹ̀kejì ni kọ́lọ́n fún mi ní àlàáfíà. Tọ́lọ́n bá yọ̀ǹda méjèèjì fún mi, màá gbìyànjú láti bá wọn ṣe sí audio. Èmi náà wá lè fi sí Spotify o, mo lè fi sí Amazon o, tó yẹ pé àwọn tó bá mọ̀ wúlò ẹnìkan ni ó máa rà á, because ká fi gbogbo kí n fi odidi ọ̀sẹ̀ kan kọ ewì àbí kọ documentary. Documentary ṣe nǹkan tí nǹkan máa kọ off head, ó nílò wádìí ìjìnlẹ̀. Wàá gbélé ìsílẹ̀ ilé ìsílẹ̀ ilé ìsílẹ̀, o lè kó nǹkan 10 papọ̀ láti make kan documentary ẹyọ kan. Kéèyàn 10,000 máa wò, 20,000 máa wò, wàá wà discourage. Nítorí kéèyàn 500,000 owó, kéèyàn 1 million owó, wàá wà discourage torí kò sérè kankan fún ẹ. So gbogbo àwọn nǹkan yẹn ló máa ń, gbogbo àwọn nǹkan yóò dẹ̀ rọrùn láti ṣe mọ́, kò rọrùn láti ṣe mọ́. Commitment ti pọ̀, ní tá a fẹ́ ṣe ti pọ̀, ní tó wà lórí ẹ̀mí ti pọ̀, àlá wà tá a fẹ́, àlá pọ̀ tá a fẹ́ kó wá sí ìmúṣẹ. Kálukú dẹ̀ ló làlá ẹ̀. So àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. What I'm trying to say in essence is, let us support our culture, let's support our tradition, let's support one another. Ẹ já gbéra wa lárugẹ. Wàhálà àti ìdààmú ò ní débẹ̀ nìkan kan o. Ntí mo rán yín ò tí ì pọ̀ jù, ntí mo bẹ̀ yín lẹ́bẹ̀ ò tí ì pọ̀ jù. Ẹ bá mi like, ẹ bá mi follow Awikonko Television, Awikonko TV lọ́tọ̀, but Awikonko Television ni mo fẹ́ kẹ́ bá mi build. Then ẹ bá mi lọ sí orí YouTube, Onídèmọdè TV, Onídèmọdè TV. Ẹ bá mi like, ẹ bá mi subscribe sí. Then àwọn fídíò tó wà ń bẹ̀, ẹ bá mi share ẹ díẹ̀díẹ̀. Bó ṣe máa máa délé tí ó fi máa dóko náà nìyẹn, tí ó fi kárí já. Tẹ bá ní nǹkan pa, ẹ bá mi subscribe sí YouTube channel ilé náà, Awikonko TV, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ fẹ́ kájọ ṣe, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrò ní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan yóò tòrò mìnìmìnì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ like program mi, ìfẹ́ Ọlọ́run, àánú Olódùmarè kò ní fi ń sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ ẹ like ẹ̀, ìfẹ́ Ọlọ́run, àánú Olódùmarè kò ní fi ń sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Mo mọ̀ pé ẹ̀ like ẹ̀ lónìí, tó bá di lọ́la, ẹ lè rí àwọn kan tó máa mú ẹ like ẹ̀. But I will always remain myself. I will never change for anything. I will always say the truth lábẹ́ ní tó dùn mọ́ àtẹ̀ntí ò dùn mọ́. Tó bá di lọ́la, àwa náà lè, àwa tá a mọ̀ òótọ́ lónìí lè mọ̀ òótọ́ lọ́la.
Kò sẹ́ni tó máa ń gbọ́n tán o, mi ì gbọ́n tán rárá o. Òye bí gbèmí ṣe rí nìyẹn o. Ìhà bí tó kọ sí mi nìyẹn. Kì í dẹ̀ sí ìhà tó kọ sí mi ní final. Ó lè jẹ́ ìhà tó kọ sí mi pé àgọ̀ ni, but at least tí n bá ti lè mú point jáde tó bá nítumọ̀, ẹ bá ń gbà. Tí ò bá nítumọ̀, ẹ má worry, ẹ bá ń filẹ̀ fáwọn èèyàn kan tí ń bọ̀ tí wọ́n máa appreciate ẹ. I love you all. Òrùn rẹ lásán ànítójú ń dojú kú o. Ó dàárọ̀ o. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi náà, ní táwọn yín o. Àdánù ò ní wọlé yín o. Gbogbo ohun tẹ́ bá ti ń dáwọ́lé yóò máa yọrí sí rere. Àdáwọ́lé yín yóò máa yọrí sí rere. Gbogbo ọjà tẹ́ bá ti ń tà yóò máa tà ní lágbára Ọlọ́run. Lágbára iná ò ní tán wo yín o. Ẹni náà kan tán kan tó rí kan ẹ̀sìn ní tọrọ jẹ lágbára Ọlọ́run bí tí nǹkan mọ́. I love you all. Ó dàárọ̀ o. Lórí Facebook, I love you all. Ó dàárọ̀. God bless you. Lórí YouTube, ó dàárọ̀ o. Oorun ayọ̀ lásùn o. Àjẹsáyé o.